Hello. Hi, everybody. You're right, fine. Are you guys okay? Okay. Let me quickly share this program. Please, if you're joining us for the first time, help us to share. If you've been our follower all along, please help us to still share. This is an informative program today. And aside from that, we tend to learn one or two things from this platform to take home. Yes, let me quickly share it, please. While we're waiting for others. Yes, let me quickly. All right, okay. We are audible. And if you're joining us, please comment. Let me know you're watching me. Let me know we have our people in house. We have new people here. If you're just joining for the first time, say, "Ajoke, I'm here for the first time. What are you guys doing here?" And I will explain what we do here for you. Yes, you're on Prevailing Issues with Ajoke. So if you're just joining for the first time, you're welcome to Àárín Àwọn Olóríire. You're welcome to a place where we learn from each other. Yes. Your host that you are watching is Ajoke. The only good girl in the whole wide world is Ajoke. So you're welcome. Thank you so much. I've shared to a few places for us to start. Good evening, everybody. How are you? Good morning. Good afternoon, wherever the region you're watching me from. Yes, I'm live on this Facebook today from the United Kingdom. So, and it's in the evening here. It's 6:18 in the evening in the United Kingdom. Welcome to Prevailing Issues with Ajoke. Yes, I've got two topics today, and I really want to make it a very, very snappy one because I'm just coming back and because of what happened yesterday, people have been calling me that what is happening, you're not speaking on this particular topic, on this particular Mohbad's case. Well, like you know, we've been talking about Mohbad. We have two topics because it's not only Mohbad that is happening in Nigeria. We have other issues, other burning issues that we need to address and let this information go around, especially for our youth. Bọ́lájí Ẹgbẹ́dìrẹ. Ah, bàbá ọkọ, bàbá mi, ẹ káàbọ̀ mà, ẹ káàbọ̀ sir, ṣé wà okay, sir? That's my in-law watching me. Thank you, sir. We want to talk about our children. It's even good you as a man, you are here. Yes. Mo fẹ́ kẹ́ dúró, ẹ jọ̀ọ́. If you're watching, it's good for a man, for men, it's good for women. It's good for our children to come, and especially our young people that are just into marriages. I want them to come over and listen to the words of advice from the older ones. Now, first and foremost, like I said, we have two topics and I have to be very, very fast on both. I'm not going to spend more than an hour for the two of them. In fact, even if it's less than an hour. The first one I will talk about is about the legal trade going on in Abuja. I got to know through somebody that spoke to me that please let our youth know the dangers of selling their kidneys. There is a market in Abuja where organs are being sold, body organs. These ones are different from the ritualists. You know, in Nigeria, we've got a lot of issues concerning ritualism, body parts selling and all that. But this is a different trade totally. This is a trade where it is like a registered kind of trade in a market in Abuja. Gwagwalada, àbí kí ló ń pè ìlú yẹn l'Abuja. Sorry, I'm not from Abuja. Yes, they said this market is their life where young people's kidneys are being sold. You understand? Where kidneys are being sold for peanuts. They will promise them 1 million. They will promise them 1 million. Vivian Disu, yes, singles to learn too, and the married ones. Everybody, thank you, Vivian Disu. Please help me to tell our people, please comment, let me see that you're watching. See, I can see my Vivian Disu. I can see anybody that is watching and you are not commenting. You are a again. Comments, let me see you.
Now, where they're selling this kidney, we know that things are tough in Nigeria. There is no doubt about it. People are hungry. A lot of our youths have no job. We cannot overemphasize it to the government that they need to do something about the whole issue. Christmas is coming now. Our youths are out there selling their body parts to make money. Temitope Adeyemi, you are welcome. To make money. The youths in that particular place, they have this market where even medical personnel go there to buy kidneys from people. You know, we all have two kidneys in our body. That's the way God has made it. The two of them functions beautifully well. If you have only one, you can still live with it. So many people donate their kidneys to their loved ones when they are, maybe they have a problem with their own kidney. That does not mean they will not live well. So you can still live well with one kidney. But you selling, I mean, giving out your kidney to the loved one is with your own full consent and when you have full capacity to donate. So when you're donating, Temitope Adeyemi said, "Kidney for 1 million, I will do everything to eradicate poverty." Má ṣe o. Ọlọ́run ò ní jẹ́ ká rí wàhálà anyway. Honestly, you can imagine. So they even, it's not, they promise them 1 million. At the end of the day, they give them 150,000, 200,000. In this market, they have, I will play a little clip for you to listen to it and know what I'm talking about. They pay as little as 150,000 to these people. So normally, like I said, it should be something of your own consent that you want to help somebody, maybe your father, your, I mean, your husband, your wife. It's something that you do with your own consent. And that is what happened to that senator that came into this country, and he thought the way we do that trade back in Nigeria, that was exactly what he taught here. It's a criminal offense for you to harvest somebody's body part without their full consent, and that person, and we don't even do that trade here. You don't sell. You wait for donors. Do you understand? So he did that because he thought, he had promised that person or whoever that did the contract between himself and that young guy. They promised to give him money and all that. But Kasala busted, and that is why the man is being jailed now. Now, this particular trade in Abuja, they promised them that 1.5 million, 1 million. They just go into the markets. There is a market there that people are hanging young children, young vulnerable adults. When I say vulnerable adults, I'm talking of those ones that have left their family homes and they are sleeping on the streets of Abuja. You know all those people that people like Oriyomi Hamzat always go and carry from Titi. Those people, young boys, young girls, maybe with single parenthood kind of upbringing, they are out there. These are the vulnerable ones that they approach to buy kidney from them. It is illegal, and I want Nigerian government to please look into it. It's so unfortunate that by the time they get these kidneys from these people, they don't tell them the cons, pros and cons of giving out your kidney. This one is selling, and you are selling because of what? Because of poverty, nothing else. If these young people have a choice, they will not do it. Because you're doing it to a boy of 17-year-old. Some of the boys cried out that they carried that boy and they went to remove his kidney. Will Nigerian government tell me they don't know about this trade? Will they tell me, you're welcome to Tola Kayode Olori? Will they tell me they don't know that this illegal business goes on? They sure know. Please, as you come, help me to buy star. Help me to share the program. Help me to love and like. Help me to comment. And I will give you a big kiss. Mwah. Don't forget what we do.
We sell glasses. These people are still doing their 50% discount. www.cqbeautyhaven.com. Sorry about that. www.cqbeautyhaven.com. Like you know, this is their 24 karat scrub. It's very good for any color. I use anything ebony. This is Ebony Lush for their body cream. I have their glow oil, and that is why Ajoke is glowing. You can see me. Free knuckle, lovely knuckles. Please don't forget, patronize them and you will not regret. This is an opportunity to buy whatever you want to buy for a year. If I were you, I'll buy 1 year products. All the skincare products are organic, 100% organic. Please contact them. Now, this illicit business is there at the heart of Abuja, and people know about it. The government knows about it, but they're not doing anything about it. If these boys, if these young people have the capacity to make such decisions, that the older ones, what about the younger ones? That these people will go and cajole and buy their kidneys. These people of age 16 that still has a long way to go. You have taken one of his kidneys. Of course, he can still live with one, but what happens if he gets sick? So there are a lot of things that they don't understand the after effect of selling this thing. We'll talk about that. Listen to this thing that they did. What do you call that? When people go and interview, and there is one little, just one little one I'm going to show you, and then you will see where I'm coming from. It's because of hunger, nothing else. Ebi ń pa àwọn aráàlú. So people will do anything to make money. So look, listen. This is the Abuja trade.
The dark trade is thriving here.
Dark trade.
Of Mararaba, a bustling satellite town Stretches into Nigeria's Federal Capital Territory.
Malaraba.
Mararaba sparks the density of street
Streets, organ business.
A mixed recipe of chaos, low life, and vigor.
Can you hear? Can you all hear me? Kò pray pé kó má lọ ní kinní gbogbo àwọn tóònù kinní.
Talk. I mean, we go out and talk. He told me that there is one business for town inside Abuja. He did do kidney.
So they call it, there is a business now in Abuja.
I want tell am say they will carry my kidney go outside country abi how? Say no. And me and the person wey get kidney problem go do test. If we dey okay, then they will give me 1.1.
1.1.
I come tell them, I told you that the money is too small. What of 2 million? But say no. Say they will give me 1.1.
So it's a doctor that contacted this one, a medical doctor.
Say, okay, 1.2.
Abbas is one of at least six young men from Mararaba that have followed this dangerous path. The black market trade in kidney thrives on three key groups of people: kidney brokers, hospital staff, and local agents who scout for vulnerable youths and minors within communities. 16-year-old Yahya Musa was lured by his friend Abdul Rahman to sell his kidney. That friend acts as a local agent for kidney brokers.
Can you imagine?
There is one day that one of my friend called me and told me that there is one hospital that they used to sell kidney there, that him too sell his own that they are
So these are young people. Look at this guy now, 16-year-old. A friend acted as a broker, an agent within that community. So they have people, designated people that go around to look for these guys.
And they pay them stipends. If the government fails to do anything about this, it's going to go on for a long time, and you will have youths becoming older and getting sick and getting sick and getting sick and dying off, because the aftermath effects of all this. These are people that do not even have enough medical care. The aftercare of kidney transplants. What are they going to do? Abiodun Adebisi Mustafa, you're welcome, ma'am. Do you get me? These are people that has nothing, no knowledge of aftercare. The new trend in Nigeria. But will our government still keep quiet until something happens? That is the way you have kept quiet for a very long time when you can see that auxiliary nurses are working, they are going into homes, working, treating people. Treating people. These are auxiliary nurses. You know, they administer drugs, they administer injection, they do all sorts of things. Exactly what killed Mohbad. How many of Mohbad's that are dead? It is now that when that thing happened, that their body, the nursing body now said, yeah, that girl is not registered. But you have seen that these people have been doing the job for a very long time. When you go to most hospitals, most private hospitals in Nigeria, these are the auxiliary nurses they use. The same thing, you are closing your eyes to this serious problem that is going on in Abuja and in Nigeria. But you will pretend as if you did not see. If people are ready, it's not even NAFDAC. It's not NAFDAC. It's the medical, kí lẹ máa ń pè wọ́n náà, commissioner àbí commission or whatever, that should look into this. The health sector needs to look seriously into this. This is dangerous. This is taking advantage of people. See your minister that has been in prison here. It's because of just one person. These are the people that values lives. That man is not a British. He's a Nigerian like that other man. But they stood for him. Justice carried out on him. Justice prevailed on him. Because the man said, not with my consent, I was deceived into this country. What did you people do? Back home, this is what they sell on the street of Abuja, and you're pretending as if our government do not see it. Because you know you have failed in your duty of looking after your citizens. These people have no other means of livelihood than to sell their body parts. It has come to that. To sell their body parts for food. They get the 1.1. Let's even assume they give them that 1.1. After some time, they finish the money. Bam. You don't care about anybody. You don't care about anybody. People should let everyone knows the aftermath effect of donating kidneys, which mostly hospitals will explain to donors. When you want to voluntarily donate your own kidney to somebody, a family, a relative, or whoever, you know the aftermath effect. You'll be given aftermath care. Do these people get it? No. No. They have been paid. No, love me tender. No, they buy it for people that need transplants. A lot of Nigerians are out there still looking for, you know, kidneys. So they will get somebody, get one of those boys. That is a market for it. Once you are in that market, you are there to buy kidney or you are there to sell kidney. Nigerian government, please. Malaraba ló pe the market in Abuja. We are calling on the Minister for Health.
Please look into this. Our young, vulnerable minors are being used for this purpose. Taking their kidney out of it's not with their consent. They have no knowledge of consent. But because they are on the street, once they give them 150,000, 200, they'll just say, "Don't worry, nothing will happen to you." Now, even if you go to hospitals now, they take parts out of people to sell. It has gotten to that level. I have this. For those of you, these young people, that these hungry lions, wicked souls are doing this to you, they are not helping out. These are some of the things that happens to you when you sell your kidney. You are not giving your kidney with your consent. You have been paid 1.2 or 1.1 or 200,000 naira. You have done business. Thank you. There you go. But do you know that when you develop a disease when you are no more with them, you have left them, they've given you your money. Developing a disease that could affect the function of the remaining kidney. You know you have two kidneys. God that has given you two kidneys has a reason for giving it to you. Once you have sold one, you have sold one or you've given one out, if anything happens to you, the only one that is remaining, all the burdens will be on that only one. Funky Jake, Ìyá Ọba Ògbómọ̀ṣọ́. Congratulations to the Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land. Long live the king. Now, mo tún ti gboyè tuntun. Èmi náà máa lọ jẹ fine girl Ògbómọ̀ṣọ́ land. Congratulations to the Ṣọ̀ún Ọba wa Ghandi. Ghandi. Yes. Adé apẹ́ lórí, bàtà apẹ́ lẹ́sẹ̀, ìrùkẹ̀rẹ̀ á di òkìní mọ́ yín lọ́wọ́. Ẹ aya máa pọ̀ láàfin lágbára Ọlọ́run. Inú yín á dùn, ayọ̀ yín á kún. Ìgbà yín á rọ gbogbo Ògbómọ̀ṣọ́ o, ìgbà yín á rọ gbogbo Nàìjíríà, ìgbà yín á rọ gbogbo Yorùbá land ní orúkọ Jésù. Ipò ọba yìí ó yẹ yín. Ah! Wọ́n ní Ghandi is kingi. Ó ga, ó fine, ó dàbí daddy mi Ọọ̀ni ni. Very fine man. Ah! Tí ó bá ṣe pé daddy ni, bá ní kọ́kọ́ gbèsè lébi ni, but late. So congratulations to the king. I wish you all the best. Yes, I'm a very, very good family friend to the Baba Meto of gbogbo Ògbómọ̀ṣọ́ land. Bẹ́ẹ̀ ni bàbá wa Ajani, Rear Admiral Ajani, retired. Yes, that's my father. My daddy, my daddy, that's my daddy. So congratulations, sir. We wish you all the best in this. Funky Jake, you don't want more wives. Ẹ máa tanra yín jẹ. Bàbá wa máa gbọ́ máa gbéyàwó wọn ṣe ní gbéyàwó. Ah, Gandhi fine o. Tíjà bá wà bẹ́ẹ̀ kà parí ẹ̀. Ah, Gandhi fine. Ẹ Adéọlá Adédọ́lá ọmọ bàbá Hadi, ẹ̀gbọ́n mi, ẹ káàbọ̀ sórí ètò. So, the only kidney remaining you could develop a sickness, and then that's the function, it will affect the function of the only one that is left. Natural decline in kidney function as you get older. Have you told these people that as they get older, the only kidney left for them declines? That is it. Ìyanu Lolúwa said, "Ah, my sister, don't go there. Aya kankan òpó òpó láàfin, aya kankan òpó láàfin o." Ojú kan làdá ní. Okay o, ọba wa Gandhi, wọ́n lẹ́rùn ò ṣe. Vivio Jones, you're welcome. Ọjọ́mọ Sonny Smith. Okay, wọ́n láya kan l'Ògbómọ̀ṣọ́ ni o. Okay, I wish him all the best. But àwa kò sọ ni pé ṣe mọ̀. Àwa náà kàn lè gbé àwọn pé kábíyèsí ṣe fẹ́yàwó tuntun. Ẹ jọ, ó yẹ kẹ́ níyàwó oyè náà.
Ṣé you understand? Ẹ kẹ́ níyàwó oyè, ìyàwó oyè, ẹ máa bímọ oyè. Auntie Kemi Aganga, you are welcome, ma. So the only kidney left is left with so much job. Have you told these young people that you are getting them, deceiving them, giving them stipends to buy their life away? You have bought their life away at a very tender age when they have no knowledge of the after effects of their kidney being removed, being sold out to a total stranger. If they are doing it for their mother, they will say, "It's ìyá mi mo ṣe fún." They are doing it for their sister, ìyẹn náà ni. But instead, they are selling it out to people they do not know, that they probably would never, never meet, because there is an intermediary between the seller and the user. Have you told them that they could develop end-stage renal diseases? They don't know anything about that. Mutiu Olaliwaju, you're welcome. They have no knowledge that as they grow older, they could develop end-stage renal diseases. Nothing. I'm sure you don't discuss any of those with them. People that you just pick on the streets of Abuja and pay them stipends. You care no about them. You care no, you don't care about them, do you? No. All you care about is the money you will get fast, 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 fast. Wọ́n ní increase in the amount of protein spilled into the urine because the work of that kidney has been reduced. Only one. Chronic pain. They develop chronic pain. It could damage your nerves. Have you told them? Ayodele, you're welcome. Did you tell them all this? No. Adepitan, welcome, man. You have told them nothing about it. And our government is looking because they are failed, like I said, in providing for these people. The only way anybody will make any money, if somebody calls you today, "I need your breast to sell," they are ready to sell it because of money. If people now can conveniently say, "I'm selling," but you could see the mark on them. They will open them up, remove their kidney, and sell. When we are not in ìlú India ni. Ìlú India mo gbọ́ kan tí ń tà, ẹ má bínú o. Ṣùgbọ́n now Nigeria has a trade there now. That is the poverty level. I pray that these people understand the effect of doing this thing to themselves. I pray that they understand the aftermath effect it has on them. I pray that poverty will not push you into things that you shouldn't go and do. By the time we know it, some people will come out themselves and be selling body parts. Like, apá, ẹ mọ̀ pé they now go to the market to buy. Wọ́n láwọn kan máa ń jẹ oúnjẹ. Human being làwọn máa ń jẹ. Wọ́n láwọn kan wà bẹ́ẹ̀ that they eat that kind of thing. I just pray that it doesn't get to that point where it is not about people, ritualists now buying it. People will go themselves and say, "Come, come and buy ọwọ́, come and buy onion, come and buy it." Because of what to eat. Please, Nigerian government, we need help. Ìyà ń jẹ àwọn aráàlú. Wọ́n ń ta part ara wọn. Kéèyàn máa ta kídìní ẹ̀ láti lè jẹun. Àwọn ọmọ tó ń wà ní títì tí wọ́n ń sùn kiri yìí, wọn ò ní knowledge what it takes. So any small thing tó bá gbé lọ fún wọn, ká ṣáà ti jẹun. Ẹlòmíín ṣe nítorí pé bàbá àtìyá ò ní nǹkan kan tó máa jẹ, ó máa lọ tà á dẹ̀ gbowó lọ sílé lọ tọ́jú àwọn òbí ẹ̀. Òun ni breadwinner inú ilé. Wọ́n máa ń target àwọn tíyà ń jẹ ni. Bí àwọn tó ń ta egbògi olóró ni. Tó bá wá sílùú tiwa yìí, tá à ń wá mú mọ́mọ́ sọ ní Yorùbá. Nílùú wa yìí, àwọn tó máa ń target ní àwọn tó jẹ́ pé single parenthood ni wọ́n, especially single mothers. Àwọn ọmọ wọn, wọ́n mọ̀ pé wọ́n wà vulnerable, wọ́n á lò wọ́n, wọ́n á máa groom wọn díẹ̀díẹ̀. Adébísí Adébọ́láńlé, àwọn ló máa ń lò.
Àwọn tó ti ní broken home, àwọn ọmọ ọlọ́mọ máa ń sáré lọ bá. So n tí àwọn Nàìjíríà wà yìí ṣe nìyẹn. Wọ́n ti rí ebi, wọ́n ti rí desperado in them, and they will just go to them and say, "Look, don't worry, I'll give you 150,000 naira. Gbé ọkàn ẹ wá kí n rà." Dayo Salako Akindele. That is what they do. I pray that Nigerian government will look into this and do the needful. Go to that Mararaba market and whatever. Pretend. Look, the government needs to start acting. Pretend as if you want to come and buy so that you can really get those ones that are doing the deals. But because most of these kidneys that are being bought are being sold to the big ones there. Yes, they are not meant for poor people. They are meant for people on that corridor of power. Is that why you cannot do anything about it? But lives of young ones are being destroyed because ọmọ èèyàn kan òun lẹ gba kidney ẹ̀ tẹ́ fẹ́ tà yẹn. Bukola Adeloye Ajayi, you're welcome, ma. Ọmọ èèyàn kan ní ó lè yá lè máa jẹ wọ́n lè ní wọ́n lè wà nínú poverty, ṣùgbọ́n yẹn ò wá ní pé kẹ́ gbàgbé wọn. Is that why you cannot do anything about it? Because you cannot tell me that you don't know that market is on. Tó bá yá ń sìn, a máa ní market tó ti ń ta tó máa gbé síta gangan. Ẹ ra kankan o, ẹ ra kan, ẹ ra ṣàkí ṣàkí body part èèyàn o. Ṣébi tẹ́ fẹ́ sọ Nàìjíríà dé nìyẹn? Bàbá wa Tinubu, ẹ pẹ́ lórúkọ Jésù o, ẹ̀mí yín á gùn ju bó ṣe wà yìí lọ o. Ẹ jọ̀ọ́ sà, help us to look into this. Àwọn ọmọ kéékèèké, àwọn ọjọ́ ọ̀la wa ní Nàìjíríà, àwọn ló ti ń gba ọkàn wọn tó ń tà yìí o. These are the young ones of tomorrow. The leaders of tomorrow are being killed now in our country. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, look into that. Thank you. That is that for the kidney one. The market is there and people are going there to buy kidney. They are selling kidney. Buy one, get one free. Buy one, get one free. Kidney rẹ o, ẹ wá ra kidney o, ta lọkàn ẹ ti fẹ́ bàjẹ́. They know that the market exists. Alhaja Bilkis Abiola Jones, ẹ̀gbọ́n mi, you are welcome, ma. They know about the market. They can't tell me they don't know about the market. Ṣé wọ́n máa láwọn ò mọ̀ pé àwọn auxiliary nurses lọ, wọ́n lọ ń treat àwọn èèyàn nínú ilé ni? Ṣé wọ́n máa láwọn ò mọ̀ pé auxiliary nurses ti exist tó wà ní hospitals tó ń ṣiṣẹ́ ni? They know, but they will do nothing about it until it happens to somebody and people shout out. That is when our government becomes responsible. We cannot be crying out here to let you know that vulnerable young minors are out on the streets and people are taking advantage of them, taking their kidneys to sell, and the government will not do anything about it. In Nigeria, if it is here, you dare not, eh? This is a place where they respect lives. They understand what it means to have life. But our own, it is where I hope my government will understand and help us out. If not, we'll keep coming for them so that they will understand that life matters. Yes. If I decide to donate my kidney, it is my decision. It's with my full consent. I must have full capacity to do that. But when minors are being used for this trade, it is illegal, it is inhuman, it is bad. And it won't give that government a good name. That's that. Now let's go straight to the second topic about Mohbad's case. For all of you that you have been following this case, you have seen that Mohbad's case is becoming a terrible case where we might not get justice. There's no doubt about that. Justice is far away from these people. Don't forget www.cqbeautyhaven for your 50% discount. Buy all your creams, body lotion, glow oil, face cream. Ah, this is their face cream. This is their face cream. This is their face cream. Ah, ó dùn, ó ta lẹ́nu gan. So, for Mohbad's case, and don't forget our glasses. You know we sell glasses. That's what we do. Tí bá máa sọ̀rọ̀ Mohbad, ẹ jẹ́ kí n kọ́kọ́ lo ìgò náà.
Fẹ́ kẹ́ rí mi. Ẹ ra go ìgò mò ń tà. For Mohbad's case, like I said, is a sorry case. It's indeed a sorry case. Because we have been overflogging it so much that we feel, what is it? Is Mohbad the first person, a young person that will die in Nigeria? No. But they said because spirit here, oh, tough. Not only that, it's because most people, most platforms, I'm not an exception. Most platforms have seen it as a way of getting money. Now, because if you don't talk about it, others will still talk about it. Sincerely, you want to ask this family, Mohbad's family, do they really want justice, or all of them in total want money? Is it money? All of them, that's the family of Mohbad, all of them, no one is an exception, wants money and not justice. Yesterday, we got to see Baba's blogger. We saw her, you know, playing a voice note saying Wunmi abused her father-in-law. Okay, Abike Obasola said, oh, God, it's just down on me. It down on me that whoever that have undergone any kind of operation where the belly is open up cannot actually say what is missing in the body. It's true. Honestly, it is true, ma. You don't know what they've taken out of you. We have seen somebody that they said they removed something else. You know, I'm pinning your comments and do you understand? Now, let's go to Mohbad's own, like I said, as we were saying, this particular one, Tansoi. Of course, that blogger came out and played a voice note. When I was listening to voice notes, I was like, ah, God, this blogger, why do you want to, you push you, please, leave this family alone. This cannot be Wunmi again. Because we have heard a voice, we heard a voice where that same blogger played a voice and said it was Mommy Wunmi's voice. And later we got to know that it was not even Mommy Wunmi at all. See what I wrote out there? I said, where is Wunmi's mother? Karimat, that's Wunmi's elder sister, come over here. You know that on this platform, I'm for justice and fairness. I'm not Wunmi's blogger. I am not Baba Mohbad's blogger. I am neutral. You can think about it. You can say you're being biased. That's your choice. I stood against any injustice when it comes to the widow being pinned as a killer. And then what we heard over time, good. However, I will not condone any disrespect from any one of them, no matter how we think about it. Come on, we are Africans. Come on, we are Nigerians. Come on, we are Yorubas. No matter what you say, I've heard a lot of things before, and I've always said it, whatever you say, until tó bá mú Wunmi báyìí pé Wunmi ló pa ọkọ ẹ̀, before I can condemn her. I've never seen anything she has done since this case started. They said she couldn't talk in court. She was hiding something because her counsel will have told her to keep quiet until she gets to the real court. So I stand by it. I'm not shaking. But whatsoever, I have a son who is married. No matter what I do as a mother-in-law, she has no rights whatsoever to look me in the face and say, "Kó ṣì dànù." I don't care how you think. It's my own work, you know, my own thoughts, my own action. See, we cannot keep quiet that we have not seen that they said the guy, Baba Mohbad, has pushed her. We saw everything where bloggers working for Baba Mohbad has been coming out to call her out.
Even making up stories. One of the stories made up is the fact that CCTV camera showed where Wunmi and the nurse was coming. Adebisi Abolanle, she can be pushed, and that is why I asked for her mother. Where is her mother? Ìyá tó bí Wunmi dà? Bàbá lè ṣe, kò sí nǹkan tí bàbá Wunmi ṣe. Ṣé ní bàbá Wunmi, bàbá Mohbad, mo sọ pé wọn ò ṣe dáadáa sẹ́ láti ilẹ̀, kò sẹ́ni tí ò mọ̀. Pẹ̀lú provocation tó ló ṣe Wùnmí ní àná tí ó fi pe bàbá ọkọ ẹ̀ níjẹta àbí níjẹta. They said there was one guy on TikTok, ó gbé Liam, ó dẹ̀ ṣe èpè fún. You can, Edumare Lọ́ba, you are welcome. Ó gbé èpè, ó ń ṣe èpè, èpè ńláńlá fún Liam. Wọ́n ní that was why Wunmi came, called Baba, because that platform is the platform that is meant. Did Baba Mohbad employ any blogger? No, I don't even know. Monilola. But these people are people that are, we have two teams that you know. They have Team Wunmi, they have Team Baba Mohbad. So there's no doubt about that. Ayat reside in South Africa. They said that man is Ayat. I don't know. Abdul Ahmed, Nigeria. I know you know what I'm talking about. They said the guy was raining curses on Liam. And that is why I said it is the duty of Wunmi's mom to stand up against bullies for her daughter, not Wunmi. Wunmi cannot talk to her father-in-law like that. Ẹ má bínú. Ah, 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 ah. Ṣé bí Yorùbá ní gbogbo wa? A accept pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, kò sí ẹni tí ò lè dùn, kò sí òbí tí bá jẹ́ màmá Wùnmí ni mi ni máa jáde, torí mi ò ní jẹ́ kí gbogbo ẹnu ìbànújẹ́, ẹnu òfò tó ti ń lò fún Wùnmí tẹ́lẹ̀, mi ò ní jẹ́ kó lò fún mọ́. Èmi ni máa jáde fún ọmọ mi gẹ́gẹ́ bí òbí rere. Ṣẹ́rí wà tí Wùnmí wù yẹn, no matter what you say, is totally unacceptable in Yoruba land, whether you like it or not. I'm not part of it. Àwọn tó bá máa sọ òótọ́ fún wọn á sọ pé, "Ah, ò bá má ṣe." Ìyá tó bí ẹ lọ́mọ, òun ló yẹ kó fèsì bàbá Mohbad tó bá yẹ kó fẹ́ fèsì ara wọn. Ẹ ti fẹ́ sọ di ìjà gbogbo. Kí màmá tó bí ẹ lọ́mọ kó wá kó pe bàbá Mohbad, tí nǹkan kan bá ṣe ọmọ mi, tí nǹkan kan bá ṣe ọmọ mi àbí ọmọ ọmọ mi, wàá jẹ̀yà láyé, wàá jẹ lọ́run. Kí bàbá wa gbé voice yẹn síta, báwọn ayé òṣè wá ní sọ pé, "Yes, you are right." Àwọn ayé dúró náà. Tó bá ti èèyàn, tó ti èèyàn, tó ti èèyàn dé ògiri, tó bá máa yí ọrùn padà sí ẹ, kò ní da. Bọ̀ Wùnmí kéré sí ní tó ṣe lánàá. Ẹ má jẹ́ kí n tàn yín. Ah, kò dáa. Tó wá jẹ́ pé ẹ̀yin gangan, ẹ̀yin tẹ́ jẹ́ ìyá, tẹ́ ṣe ìyá fún Wùnmí lórí social media, ẹ lè gbà. Somebody was saying pé she has been doing it for a very long time. Even when her husband died, she said she was having problem with Baba, so she didn't call her husband. Like I said, how can she call her husband? Somebody has lost her husband, call her father-in-law. You're losing somebody. You're losing somebody. Oh, èèyàn kú. Ọmọ èèyàn kú. Ṣé ìyàwó ló máa pe bàbá ọkọ ẹ̀ pé ọmọ yín ti kú o? Kò possible. Pẹ̀lú the fact that you said, even though when the man came, ṣebí she knelt down. They said she knelt down for the man and was begging pé ẹ lọ ró òkú yìí. Prince Opeola Adebowale, we have never, never said it on this platform about that Baba's behavior is acceptable. No. But nǹkan tí ò dá ò dá, let us say it. Àwọn méjèèjì, àti bàbá Mohbad o àti Wùnmí o, ìwà tó ń wù, ìwà wípé n ti máa jẹ làwọn méjèèjì ń wá, nothing else. Wọ́n dẹ̀ fún àwọn platforms ní oúnjẹ jẹ. Go to TikTok, wọ́n ti sọ di iṣẹ́ ní TikTok. In fact, máa ń wonder pé ṣé àwọn kan ń ṣiṣẹ́ for real. TikTok 24/7. You dey break, you open, you see them. You dey sleep, you wake up in the middle of the night, you see them. Wọ́n ti sọ di iṣẹ́. And these are people that are pushing you. Temitope Ayinke Kazeem, can you Can you please call your daughter-in-law a prostitute? I hate her. She's around. No, yeah, Temitope Ayike Kazim. Have we not condemned Baba's act on this platform? Do you understand? Have we not condemned Baba's act on this program? We have on several occasions. Even with calling shows. With calling shows. No, uh-uh. Èmi ò lè gbàdúrà ẹ̀ fún ọmọ mi náà. Ọmọ mi obìnrin. Kí èèyàn kan máa ṣe bẹ́ẹ̀. Èmi náà sọ̀rọ̀. Adébísí Adé Abọ́láńlé. But wọ́n ń pèèyàn lólè. Ó ń gbé ọmọ ẹran jó. Baba Mohbad, kò sí gbogbo nǹkan tí gbogbo wa ń pè é látijọ́ yìí because he has been exhibiting that act. He continually talk and we have seen where his bloggers, because I call them his bloggers, we have heard him speaking to them severally. I've never seen Wunmi speaking to anyone except for yesterday, which confirms that, okay, òun náà láwọn kan tó lè bá sọ̀rọ̀. Do you get me? I've been on the platform to pray for her before. You were here. And I said it that day. Even while I was, she, they said she was there. She wasn't talking. I was one of those that spoke on that day on this platform. We were live. And I told her, never ever be rude to your father-in-law. No matter what. Ọlọ́run á wà pẹ̀lú ẹ, á tọ́jú ẹ, á tọ́jú ọmọ. You said, Wunmi said it on that thing tó bẹ́yàn kan sọ̀rọ̀ now, one of them, that òun mọ̀ pé kò sí tó lè ṣe ọmọ òun tó bá àwọn kan lọ bí ẹ̀jẹ̀ sí lọ. Ẹni tí ò bẹ bímọ kò lè ṣe kankan fọ́mọ ẹ̀. Gbogbo èpè wọn back to sender ni. Back to sender. People are saying they don't blame Wunmi, that is the limit for her. Well, but to me, no matter what, I'll still stand against that. Just like I've always stood on that ground that no, nobody has rights to bully Wunmi to silence. You can say there is a limit to human endurance. But what she did yesterday was wrong. Oh, lè pe bàbá ọkọ ẹ, bàbá ọkọ ẹ. Wunmi is only 20, 24 years, and that is why we feel for her so much. But that same age, kí ọmọ mi, ìyàwó ọmọ mi, kó bú mi, kó ṣe bẹ́ẹ̀ yẹn, á ti pọ̀ jù. Yes, she might be fighting for her son. Like I said, it is her mother. Ìyá Wunmi ti keep quiet jù. Ìyá Wunmi tó wá keep quiet yẹn, òun lélẹ̀. Ká ní ìyá Wunmi ló ṣe tí Wunmi ṣe lánàá yẹn, òun ló lè face bàbá Mohbad. Well, whatever you feel, but to me, Mama Wunmi àti Karimat, Ọlọ́run ò ní sọ yín lórúkọ tẹ́ ẹ jẹ́. I pray that the Lord Almighty will look into this case for you and will vindicate you if it is true that you have no hand in your husband's death. Because like we have always said, what gain will it be for you to kill your husband? What gain will it be? But whatsoever you are being dragged upon, you understand, whatever, because we have seen so many programs where they have manipulated the whole stories, and that is why most of us are not, we don't care about those stories again. You understand? But if you have no hands in it, God will vindicate you in a big way. But please, I don't know. Baba is showing no ties with Liam. But Wunmi, ó bá ṣe, mo mọ̀ pé kò easy. You have kept quiet all along. We have not heard your voice. But you understand, the way you acted yesterday was like, you can call in if you want to call in. You know the numbers to call. You can call in. What's the number? You know, your reaction yesterday was just the confirmation of what they have been saying you are. Like I've told you, I don't care about character. We are talking about death here. We are talking about who killed Mohbad. Abdulsalam, yeah, you can say it's said, it's all said and done. I be what I don't care. I will still say my mind, whatever. I'm not on anybody's side. Once the truth, we see the truth, let's say the truth.
I'm not one of those ones that will be behind just anything. No, never. Nikki Posh. +44 74 66 25 7385. +44 74 66 25 7385. Hello. Ẹ kálẹ́ mà o.
Ṣé ń gbọ́ mi? Ṣé ń gbọ́ mi?
A ti ń gbọ́ yín mà o.
Nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn, èmi náà, when I heard the ìgbà tó wẹ̀, I was like, I tried to call attention on the tutor pé àwọn mi ò bá dé máa jáde ìgbà kan, something like that, ṣàlẹ́ pé à ó ti kọjá lọ òun tó dákẹ́, àwọn èèyàn tó jáde tí wọ́n ń gbèjẹ wọn wọ́n rí from nowhere, abiyamọ ni wọ́n fi gbé. But do you know one thing? I watched Tenny Ologo this evening and I was crying when I heard the reason why Wunmi come out to come out láti wá sọ bàbá pé bàbá, kí ló dé? Àǹtí Àjọkẹ́, the lady was traumatized and was depressed. Ṣé kò yẹ yín nǹkan tí?
Kí ló ṣẹlẹ̀ gan? Ṣebí tó wọ́n ní pé èèyàn kan ó ṣépè fọmọ ẹ̀.
Nǹkan tó sọ, what she said, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ àkọlé.
Ó ń break.
Ó ní so because owó tó máa bá lòun jẹ́, ṣé kò yẹ yín? Ó ní bọ̀, ó ní ọ̀rẹ́ òun, in fact, òun ló wá ló dàgbọ́ ó bóyá ó screen àbá, I don't know, ló wá lè fún òun tó wá nǹkan tó ń bínú rẹ̀ pé kí lòun lè ṣe. Ó ní because ṣe mọ̀ pé èmi ò mọ bàbá, ẹ̀yin ò mọ bàbá.
Bẹ́ẹ̀ni.
Mi ì mọ òun ẹ̀wọ̀n mi ẹ̀ mọ̀ kó wà tó wà transparent láàrin àwọn méjèèjì. Wùmí said something pé bàbá mo mọ̀ yẹn mọ̀ mí, àjọ mọ̀ kan tó jọ ṣẹlẹ̀ ní ṣé àwọn sáré pé what Baba was doing, ó ní bàbá ohun tó ṣe máa ń ṣe nìyẹn. I was not there is what I heard. Wípé bàbá ti máa ń ṣépè fún ọmọ wọn láti ilẹ̀ tẹ́ pé they will go, everybody know, ifo àwọn Blessing know everything about bàbá. Ó ní he kept quiet because tóun bá ní kóun sọ̀rọ̀, òun ò fẹ́ yẹ kó lu bàbá lóko pa pé because they have a lot to say. Ó ní òun try láti remain silent. Ó ní bọ̀kan tó jẹ́ kó sọ because ọ̀rọ̀ tí bọ̀bọ̀ yẹn sọ was too much. Kí ló dé ẹ̀dẹ̀ náà wá justice á kí lọ́mọ 9, 8 months ṣe fún ẹ tó wá ń gbé ṣépè? Ṣé ìjà náà ni? Àti Àjọkẹ́, jẹ́ ká sọ kọ́kọ́. I did mo support pé ó sọ̀rọ̀ sí bàbá ẹ̀, but bàbá could have cautioned them. Bàbá ń grab interview jáde, ó yẹ kó ṣe follow rẹ̀. Bàbá tó lè jáde lórí wẹ́sọ̀ ni pé ẹ ṣe ẹkú àdúrótì. Ó yẹ kí bàbá caution wọn ni pé please, èmi ò ní jà mí kọ́lẹ̀.
Àní mo under ẹ dúró ṣe àti but have we ever on this platform, have we supported Baba in any way when it comes to all this? Ṣáà ti support Baba rí lórí gbogbo wa yẹn?
Láíláí, no. You support no one. You are neutral. You are neutral, Aunty Ajoke. You are. That's why I like your platform. You are very, very neutral.
Ṣẹ́rí ẹni yìí sìn ele Edumare lọ́ba said, "Aunty Naija style, how about the placenta Wunmi àti ìyá ẹ̀ gave to Ọba Elegushi?" Ṣojú yín náà ṣe fún Ọba Elegushi ní placenta? You can imagine. That is you people. Ẹ̀yin góńgó lẹ́ ń da gbogbo nǹkan rú.
Ẹ jẹ́ kó bú bàbá. Káyọ̀ bàbá bá fẹ́ bú bàbá lọ. You never allow that. Ṣé
Mo ń gbọ́ yín.
Àkọ́ wá ṣe é pé you always said everybody is right to their opinion.
Of course, yes, ma'am.
But what I just said is that Baba could have cautioned their people. Wípé ó jọ́mọ mi o, kò jọ́mọ mi. Just like kejì máa sọ wípé abiyamọ ni yín, you don't want anybody kò gbẹ́ anybody, even bàbá gan ẹ̀ ń ṣẹgbẹ́ ọ̀kẹjọ jẹgbẹ́, because I know you too well. I knew when you mark your 50th birthday, you only respect baba, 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 you call it baba, ẹ jẹ́ má bu bàbá, ẹ má bu daddy mi. Baba could have come out. Ó jọmọ ẹ máa ẹ mọ Wùmí rí from nowhere na.
Of course.
But you are trying to pa
Ẹ̀gbọ́n.
Wọn ní ọmọ tó tó lọ́jọ́ orí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká wá jọ ní. Ṣé ìgbà tí wọ́n sọ yẹn, the baba could have come out. Ìgbà tó ṣépè fún àdúrà tó jọmọ bàbá, bàbá ò jáde. Bọ́ ọmọ yẹn dẹ̀ wọ́n fi tutù as a mother ní pé òun ò ní kẹ́ má bú òun, ẹ sọ̀rọ̀ sóhun. Bọ́ ẹ ní kí lọ́mọ òun ṣe fóun. He is my child and I think she has right to do that. Do you remember when Toyin? Nígbà tó bẹ̀rẹ̀ sí
Eduna Edumare Lọ́ba, did you not see that person cursing that child? Sincerely, Edumare Lọ́ba, Ọlọ́run á máa kó yín yọ. Ẹ má má gbé pé lépè sórí o, ẹ jọ̀ọ́ o.
No, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, èèyàn kan tó ń comment ni. Ẹ máa sọ̀rọ̀ tí yín lọ.
No, ìgbà tẹ bá rántí pàtí Tóyìn tó ń bully Tóyìn, ìgbà tó ní pé wọ́n ṣèpè fọmọ Tóyìn came out, ó ní, "You can do anything for me, but ẹ jọ̀ọ́, ẹ má mú tọmọ mi mọ́," which is right. Ṣé kò yẹ?
Ṣé pé nǹkan tẹ́yin sọ ni pé jà ọmọ ló wá jà? Ó yé mi.
Yes, that is it. Ìjọba ló wá jà ní pé bàbá, ẹ mọ̀ mí, mo mọ̀ yín. Ẹ caution àwọn blogger yín. Èmi ò ní kọ́ máa bú mi. Bó ewo ní tọmọ lọ́mọ tó ń mú mọ́. Ọmọ òun ni Liam.
Ẹ má bínú, ẹ má bínú mà, ẹ má bínú. I know on this platform we say the truth. Kò yé yín? Because a rí gbogbo nǹkan. A rí gbogbo nǹkan tó ń ṣe fún.
Even gan bàbá gan dẹ́gbà pé àtàwọn èèyàn gan bá gbé ìbínú bàbá wá, you only caution everybody pé no, ẹ má bú bàbá, ẹ má ṣe gbá, and you only caution ẹ má bú Wùmí, ẹ má ṣe gbá. Even gan táwọn kan máa wá bú yín lórí platform tó bá ní you are biased, you still accept the alike. Okay, báwo ṣe biased? Explain with your evidence. You never fought anybody, you never abused anybody. You only said everybody is right to their opinion, because I've been following you for a long time. So mo mọ rules and regulations, because you don't abuse anybody there. Ẹ ẹ̀ fẹ́ kí èèyàn wá abuse anybody. Even they wanted to mention àwọn tó jẹ́ pé ara Africa, ẹ má ní ẹjọ́ tó lọ́lọ́ just to avoid trouble. Ṣé kò yẹ, Àǹtí Jọkẹ́? Èmi náà pàtí mo wò, I feel so bad ní pé why Wunmi will come out and tell àwọn tó ń jà fún ẹ, wọ́n ń ṣe wèrè náà.
Ó yé mi mà. Wọ́n ń ṣe á dáa fún yín. Ṣé nǹkan tí mo fẹ́ kẹ́ mú jáde nìyẹn? Ṣé rí wọ́n ní bíbí ire kò ṣeé fowó rà. No matter what we do, like I said, it's a character and I wouldn't want to fault it or say whatsoever, but I will still say my mind on it. It was totally wrong for her láti pe bàbá ọkọ ẹ̀ ní olórí burúkú tí bá kiri kan tí kankan bá ṣe Liam, ẹ wo ẹ mọ kiri kan, ẹ ti understand. Ó lè fi bàbá, ó lè fi ọmọ yẹn kọ́ bàbá yẹn lọ́rùn pé bàbá, mo fi Liam kọ́ yín lọ́rùn, tí nǹkan kan bá ṣe ọmọ mi, ó kù yín ó kọ́ lọ́rùn. Ṣe é rí bá ṣe ń ṣépè fún ọmọ mi lórí line?
Àǹtí Àjọkẹ́, you are right. Ṣé jẹ́ ká tún wà wò ní aspect kan ni pé ṣé mo pé wèrè abiyamọ, kò sí nǹkan tí ó lè ṣe, Àǹtí Àjọkẹ́. Tẹ́ ṣe wà as a mother, tẹ́ bá rí tọ́tí gbọ́mọ yín ṣe tọ́tí ṣe kínní, ẹ máa ṣe mọ̀ ìgbà tọ́rọ̀ mo bá kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ mo tẹ́ ṣe kọ́kọ́ àtàrà tẹ́ fi jáde ni you are Jimmy that day.
No, it is well. No understand.
What is that? Ìtara abiyamọ. Ṣé ọ̀nà tíyàn bá ń ṣe ìtara bẹ́ẹ̀ yóò máa misbehave ńgbà mí tíyàn bá dọ̀rọ̀ mọ́. I get because èmi náà support.
All right, ma. Ẹ jẹ́ ká tún gbẹ́ lómi. Yes.
I never support nǹkan tó ṣe because nobody knows Wunmi that we are fighting for Ali pé.
No one knows. I've always stood on the truth here that you, because I've seen that so much in Nigeria that they bully widows so much. Widows. Ah ah.
Even obìnrin lọ̀tá obìnrin.
Ẹ ká ẹlòmíì tí ń pè látẹ̀kan, ẹ jẹ́ ká gbé call wọn, ẹ jẹ́ á gbé call ẹlòmíì. All right. Ẹ jẹ́ kí sáré gbé call ẹni. Even if she didn't know that Baba was recording, that doesn't matter. Hello, sir.
Hello, ẹ káalẹ́.
Good evening, sir.
Ẹ kú evening. I really appreciate all that you've been doing, and you stand out in from all of these bloggers. Let me go quick to the meat of the story. I think I wouldn't blame Wumi for what she did, for her outburst.
Wumi.
I think that's the, when the whole scenario transpired, I was concerned about her mental well-being, her mental health. I know, understand what you're saying. You say, okay, you wouldn't want your own daughter-in-law to actually do such.
No.
You are an exceptional mother, an exceptional person. Even you take all the slight insults they give you on Facebook with strides. I've never seen somebody like that. You stand out. I'm not massaging your ego. I'm saying it the way it is. This is a person whose father-in-law has come out in public to say he hates the girl. She's a 24-year-old. Tó bá abroad ni kò lè dán wọn lè bá dán rú ẹ̀ wò tó dá wà, kò nídìí ìyá kankan láti sọ pé ó fẹ́ gbèjà ẹ̀. You understand how they do.
Yes, ma'am.
In the UK, you understand, ká má tẹ̀ tí wà sọ tàwọn ti America, àtàwọn America ò tiẹ̀ kún wọn gbàgbé rárá. And this is something tẹ́ bá máa wo kíní Yorùbá kìíní kọ̀ọ̀kan, this is what is has actually killed a whole lot of people. In the UK, as a social worker, you know how many health kìíní tó wà ní kìíní health challenges, mental health issues tó ń ṣe wọ́n níbẹ̀, ká má ti wà sàá dẹ̀ máa ń bọ́tù títí wa, a máa ń bọ́tù rẹ̀, àwọn kú de kú ni.
This person ó ti ń ṣe nínú ilé òun ẹ tó bá gbọ́ critical kínní, ó yẹ kí wọ́n lọ gbé máa yẹn nílé ni, because ẹ kọ́kọ́ wò gbogbo ìyàwó tó kọ́kọ́ bá tẹ bá ń sọ pé òkè ẹ fẹ́ blame ìyá, ó ń blame ìyá Mohbad, ìyàwó kejì, ìkẹta, ìkẹrin, èyí tó wà nílé báwo kí ni kíní wọn pẹ̀lú man yìí? The man has a case. He has an issue. Man yìí ò tiẹ̀ wá care. He doesn't, you know that he doesn't care about the child. Mo ṣe kinní kan nígbà tí mo show ẹ, mo láti ta sáwọn blogger lẹ́nìí. Mo ní lórí platform mi, torí Facebook gbé kinní yẹn wá. Mo ní 2 years ago, orin Mohbad tí everybody wá mọ̀ nísìn, kinní yìí mo ti èmi ti play ẹ̀ last ní 2 years ago. Boy yẹn is somebody who likes his own privacy and very, very humble. He's different from his father. Very, very humble boy. Mi ò tẹ̀ mọ́ pé ó máa pé torí ẹ̀ ní ikú ẹ̀ ó ká mi lára ju kí ni mo dẹ̀ mọ ipa tí ọmọ obìnrin yìí tó gbé nínú ilé ayé ọmọ yẹn. Everybody tó ẹni tó bá ń wùsù mí kí ni ó kù wọ́n, ó kù Ọlọ́run.
Time àti lọ.
It's not as if she has actually given me anything. But if you don't have a ride or die kind of chick, if you don't have the kind of ride or die chick like that, you ní succeed. Ẹ máa ẹ ká máa wò kí lẹ mọ̀ kí ọmọ yẹn kàn ń bá ó mọ ó ń bẹ̀ máa ń sọ fún bàbá ẹ̀ pé kí bàbá ẹ̀ máa borúkọ ẹbí jẹ́, kó má borúkọ ẹbí. Bàbá yìí ò tiẹ̀ hàn náà legacy ọmọ yẹn rárá.
But sir, but you know that I've never ever sided that man.
To the embassy.
Hello, sir.
Kí ni ó ń bully ọmọ pé ó wùṣẹ̀ dẹ́ má.
You know I've never ever stood on Baba's side. Do you understand? Even though I will say don't abuse him.
You are very neutral. You are very neutral.
But you know, when we see what is, because our ọmọ kékeré tá à ń bí by now, wọ́n ń wo gbogbo kìíní, they know what is happening. They might feel, look, sis, sir, I understand your points. Sincerely, they will say Wunmi has been pushed to the wall. I'm not saying it is not right, but that's my own point is position tí Wunmi ṣe lánàá yẹn, it should have been a mother that will come out to do that.
No. You know what?
Ah.
Okay, what if she doesn't have a mother?
Ó ní ìyá náà, ṣebí ìyá ẹ wà láyé.
No, you don't get. She's married. What? Àwọn wọn ẹ wò à ń fi kíní rẹ́yàn jẹ ni. Tó bá yẹ pé ọmọ ọ̀gágun kan ní kíní ni bàbá Mohbad ò ní bá dán rẹ̀ wò. I'm telling you, tí ó bá ní ìyá ńkọ́, ó máa ní àwọn èèyàn tó máa gbèjẹ and ṣé ó láti stand fún kíní ọmọ ẹ̀ ni. That shows she has the quality of being a good mother. Bàbá yẹn ọmọ ọyẹ tí daughter in law ẹ ń pè ẹ, òun record daughter in law ẹ, ó wà lọ ń fún àwọn blogger. What are you trying to gain? Pé wọn ti finá mọ́mọdé tó máa fi jẹ́ pé kinní tó bá gba gbogbo nǹkan tó bá sọ pé o tẹ̀ fẹ́ gbà kọ́ tó bá gbé lọ sísàlẹ̀ ni ẹ tó ṣiṣẹ́ gbogbo kíní royalties yìí gan fúnra rẹ̀ dà. We should call a spade a spade. The man is evil. I've never ó ń tójú sí àwọn ọkùnrin. I've never seen such a human being in my life. Báwo ló ṣe wọ́n fún ọmọ yẹn kò kí tẹ́ bá wo ẹ̀ sọ, she reacted to what kìíní kì í ṣe. Wọ́n tẹ̀ tún wá ń sọ, ó ń sọ pé kó má ṣe òun ṣe bí ìyá Mohbad àbí kíní kan kíní kan, kó má ṣe òun bó ṣe pẹ́, because bó ṣe ń wò tí tọmọ yẹn náà fi wọlé nìyẹn. There's a whole lot of stuff. Mi ò blame ẹ o.
Okay, your okay.
I'm happy she stood her ground. Ó ti push ọmọ yẹn tó gúrí. Mi ò blame ẹ to that extent. Mi ò blame ẹ because ó sún fún mi, sún fún mi, sún fún mi. Bàbá oníkàlẹ́ndà ni tó bá sùn kò gèrè ọmọ yẹn náà àwọ̀ yìí. That is it. This is abásọpá fẹ́ wò kí ni this man wọ́n pò rí pa máa yín lórí ni now. Máa tó yẹ kó ti gbà kọ́ tì mọ́lé.
Buki Aluko, thank you so much. Let people know that we are not in support of anybody. You know, don't abuse anybody. My callers are good. Whatever they say, it's final here. Please don't abuse my callers. Whatever they say is their own opinion.
They can't even get it because, well, everything wà ní coroner inquest ló sì ń lọ lọ́wọ́. So they don't even have a say. Wọ́n máa tó máa ń kó àwọn yẹn lọ́gbọ́n, kò ń ṣe àwọn ọ̀dẹ̀ ló ń sọ̀rọ̀ lórí show yìí. The thing is, lọ́ọ̀yà wo ló ń gbà fún bàbá orí kíní, fund wo ló ń ṣe fún kíní? You don't understand what is actually going on. Bẹ́ẹ̀ làwọn kan, àwọn blogger kan sọ̀rọ̀ jáde tó ń sọ pé wọ́n mẹ́rin àtẹ́lu the government, pé government ò ṣe kíní kan kíní kan. Wọ́n mọ iye owó tí government ná sórí kíní ni.
Ah.
Wọ́n ní níbo wọn ní mọ gbogbo àwọn kọ́kọ́ fi pèjẹ sọ̀rọ̀ kọ̀ tí ní Android phone, wọ́n ti ní kíní, wọ́n lè máa ṣó, wọ́n máa sọ ṣàbàṣàbàṣàbàṣàbà, wọ́n máa kó everybody, wọ́n máa kó many people. It's not just about pé kíní.
Ṣé wọ́n ọlọ́pàá máa kó gbogbo wa?
Nǹkan tó ṣe àwọn Mohbad yẹ kó ṣe wọ́n.
No, àwọn tó bá ṣe.
Ẹ wọ́n ṣe yẹ̀yẹ́ ni, wọ́n ṣe yẹ̀yẹ́ ni.
Ọmọ àwọn tó ṣe kíní dáadáa, ẹ̀ ń pè from one point to another, one point to another. Ó ní record nǹkan tí bàbá Mohbad sọ láti ìgbà tó ti kọ́kọ́ kú, kọ́mọ tó kú, before kó tó kú, ìgbà tó kú, gbogbo nǹkan tó ti ṣe. Tó bá gbé síta sí ẹ, gbogbo yín tẹ máa wo irú èèyàn tí bàbá Mohbad jẹ́ gangan. Case sì wà nínú kí wọ́n sì ń béèrè kí.
Why is it going to voicemail? Sorry, ma. Sorry, sir. Ẹ fún yín ní second number yẹn. Ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ tí yín lọ.
Okay.
Go on, go on.
Okay, second number wo?
No, àwọn èèyàn ń béèrè fún wọn ní fóònù yẹn ò lọ sí, wọ́n ló lọ sí voice note. Bóyá ẹ pé it's only WhatsApp, ma. It's only WhatsApp.
The thing is this. That's why I think a lot of people should be listening to you, because they listen to too many lies. Tó fi mọ̀ òótọ́. Coroner inquest sọ pé yes, ó fẹ́ pé wọ́n máa fi já èèyàn kan guilty. Ó ní ìdí tí nǹkan tó fi gbé kalẹ̀ láti fi yànnà náà pé a fẹ́ wá nǹkan tó ṣẹlẹ̀ sí kinní yìí. Tábàjẹ́ ṣe wọn, wọ́n ṣe máa lọ sí trial gbọ̀ngàn, wọ́n ṣe máa ṣe pé kinní èèyàn kan ń show àwọn footage Footage tó ti wà láti March.
Naomi.
Láti March ẹ̀ ń present ẹ̀ ní nǹkan tí ò sí níbẹ̀, ó ti lọ.
Ẹ imagine, ẹ imagine.
That's misinformation. Ó yẹ kẹ́ mọ̀ pé plot ni àwọn kíní tẹ̀ ń sọ pé wọ́n ń ṣe kíní, pé wọ́n ń ṣe pé tí ń bàbá Mohbad ibẹ̀ lọ ti ń jà fowó. Ẹ̀ tí gbọ́ pé wọ́n ń jà fowó ni.
Mo ti ẹ mo gbọ́ lánàá pọ́n tún ti ń jà.
Same people náà ló ń ṣe GoFundMe.
I
These people are extortionists.
Do you understand? You know my point now.
And the fẹ́ máa pé kíní ò lè but we are having the case that everyone is actually following, and international community gan on follow kíní case yìí. Ṣé fẹ́ máa sọ pé gbogbo aláàmú nǹkan tá à ń ṣe ní ìlú nílùú wa ní ìlú over 200 million people.
Ẹ yẹ ká gbé call àwọn ẹlòmíì náà, ẹ lè tún pẹ́ call in padà.
Ẹ má bínú, ẹ má bínú.
All right, sir. All right, sir. I understand. Hello.
Hello, Sister Jọkẹ́.
Yes, ma. Ẹ kálẹ́ ma.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣe wá ń sọ̀rọ̀ bí ẹni tó ń dó lọ́wọ́.
Our lovers and silent watcher.
Yes, ma. Ẹ ṣeun.
You've always been a woman of integrity, and I hope one day when I come to the UK, I'll see your lovely face.
Thank you. Thank you, ma.
See, all these things that is going on.
I will say it's because of our system. We have culture, and the fact remains that some of us that are abroad, we have thrown away the culture. And some of us who are true Nigerians to the core, that have good upbringing and have values for our culture, we are still sticking to it, despite the fact that we are British, Nigerian British, American, and Nigerian American, and Canadian American, all that. We still appreciate our culture. And we are still sticking to it. At the same time, and low Oyinbo style. What actually happened concerning that outburst of Wunmi, if you look at it from the angle of pé èèyàn ẹlẹ́ran ara ni wá, èèyàn lè ní outburst, but ọmọ tí wọ́n ní ẹ̀kọ́ láti ìbẹ̀rẹ̀, there are ways, regardless of how that elderly person have hurt you or insulted you, ó ní àwọn ways tí wọ́n fi máa ń bú àgbàlagbà tí kò ní jẹ́ pé o sọ lójú abẹ ní kó. Ṣé you understand? Máa sọ pé wọ́n yín lè bú àgbà. There are ways of being rude to somebody and driving out your point to that person without being rude outrightly. That was too much. But in it all, what I'll tell all Nigerians abroad and in Nigeria, the foundation of our country is so faulty. If it were abroad, this Wunmi talking and this Baba even talking, they will all be incarcerated by the police. Investigations will be going on. New people are calling for Mama Wunmi to come out. Mama Wunmi has come out to say, "Ọmọ mi ò ní ever ṣe DNA."
No, hello caller, hello caller, hello caller, hello caller, hello caller, hello caller.
For Mohbad now, for who killed Mohbad.
Hello caller, hello caller.
They don't want, at the end of the day, when justice is served or it's not served, they don't want all that that boy has worked for. They don't want it to go to the wrong place. Wunmi don't want to let go because she has been with Mohbad and she has suffered and she claimed the child is Mohbad. Mohbad's father and his family, they thought, àwa la bí ọmọ yìí, Nǹkan tó bá fi sílẹ̀ láyé, regardless of ọmọ kékeré tó jẹ́, kò gbọ́dọ̀ lọ sí ọmọ tó sọ pé bóyá kìí ṣe ọmọ Mohbad. If it were abroad, gbogbo ẹjọ́ wẹ́wẹ́ tà ń rò látọjọ́ yìí, wọ́n á ti ṣe gbogbo ẹ̀, wọ́n á dẹ̀ ti sọ bọ́mọ yẹn ṣe jẹ́, bọ́mọ yẹn bá jọ máa lọ́ba, ẹni tó máa gbowó á gbowó, ẹni tó ní gbowó finito, wọ́n á ti parí ẹ̀. Our system is so corrupt and messed up. Ó máa ń ta mí lára. Gbogbo wọn ló yẹ kó wà incarcerated. Àwọn ọmọ méjì tó jù síbẹ̀ tó máa ṣe Christmas níbẹ̀ sí, nítorí pé wọ́n jọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ tí ó kàn wọ́n, wọ́n fẹ́ yí sí wọn lórí. Àwọn kan lè rìn kiri. Irú ìlú wo nílùú wa kẹ́rù tún máa bàyí nípa gbogbo ẹtì ẹ̀kọ́ tí ẹ̀ ṣúyàn. Every aspect of the system is corrupt and upside down. It hurts me. Àwọn ọmọ ẹgbẹ́ èèyàn gan ọmọ Nàìjíríà ò lè trust anybody. Gbogbo ẹ ti dàrú. Kí ló dé? Nítorí owó, nǹkan tá a máa jẹ, tá a máa fi sílẹ̀, tí gbogbo wa máa kú dànù tó bá yá. Kí ló dé? Ẹ́ if not, gbogbo kí nínú ni máa ṣẹlẹ̀. Our judicial system is rubbish.
Ẹ ṣé mà.
Gbogbo wọn, bàbá Mohbad, gbogbo wọn, everybody tó wà connected láti máa interrogate, especially àwọn tó wà pẹ̀lú ọmọ yẹn for the last 72 hours of his life on planet Earth. All this rubbish we are going through and hearing now kò ní wà, kò ní máa ṣẹlẹ̀. Ẹ́
All right, ma. Ẹ ṣé gan ma.
And it's not for internet. It's not for internet.
Ẹ ṣé ma. Ẹ kí ni yín ló kọ̀ tí ẹlòmíì ló gbé.
Hello?
Ẹ ló kọ́là, ẹ ní sùúrù mà. Ẹ jẹ́ kí sáré ẹ kí sáré correct wọn fún nǹkan kan.
Hello,
Ẹ má bínú mà, ẹ hold on ma.
Hello.
Can I correct her for something, ma? Hold on, ma. Can you?
Yes.
My last caller, you said Mama Wumi came out and was saying as her daughter was not going to do DNA. Is not going to do DNA. That was not Mama Wumi. And that is why I've told you guys, be careful of platforms where you listen to things that never happen. Please be careful because, hey, Ọlọ́run àìkẹ́ kó ọ̀rọ̀ ọlọ́rọ̀ sí ara yín o. Ẹ ní sórí burúkú o. Mama Wunmi kọ́ ló sọ̀rọ̀ o. At the end of the day, àṣẹwà gbọ́ o. Ṣó ti yé yín? Thank you, ma. Go ahead, ma.
Hello, good evening, Sister Joke.
Good evening, ma.
You see, when I listened to that voice record yesterday on your platform, I was actually happy.
Thank you.
I was very happy that she is getting up and acting. People are saying that why did she say something? Why is our culture? In our culture, what father does what this Baba is doing? In our culture, where we come from, whether you are Yoruba or anything, in Nigeria, generally we have culture. What culture to sell your children outside? You see, there's something Wunmi said yesterday in that call that you people didn't pick. You understand? She said she is used to it.
To the abuses.
That is how Baba used to do him and the husband. That is how he used to carry them to people to curse them. You understand? But they will not curse a child. Human beings, we are very resilient. Before you, Wunmi had been very, very mute, which we all applauded her for. But this Baba is going too far. What man stands and watch his child cursed? What man? Even let's even assume that child is not Mohbad. Somebody is bringing a picture of an 8-month-old baby, putting it on the table and cursing that child. That curse will not go to that boy, you. It will go to that man or that woman that caused that child up to the fourth generation. Because that boy did nothing. And can Baba tell me that he did not see people cursing that boy?
Bàbá rí wọ́n rí gbogbo ẹ̀.
What stop him if he's a good father, if he's a good human being? What stop him from coming and say, whether this child is my child or not, please do not curse this child until the court case is finished. If not, you see that woman that just came online now, that last woman that just came, you see the way they pass information, the way they pass incorrect information. She was saying there now that is how Mama Wunmi said came and said they should not, Wunmi is not going to do DNA, which is a lie.
Information, and people will believe.
A lie from the pit of hell.
Wunmi mother never said that. And she's saying in Loibo, they will do DNA. They won't. There will be a reason. If Mohbad himself said he wants a DNA, that is fine. He will do a DNA. But how do you say a child that is born within a marriage, all because Baba Wunmi, Baba Mohbad is looking for money? He said this thing, people, if Wunmi said something again yesterday, say you don't know Baba yet. And I don't want to come on social media to spill. If I spill, people will hate him and they will stone him. That is what she said yesterday. All the things that girl said yesterday was up, she was hot. You can see, because she said she has not been on social media for a long time now, that it is because she doesn't want to be on any platform to keep her sanity. It was her friend that brought that thing to her attention. And then Baba, you are calling, they calling Baba. If that Baba is not out to cause havoc, why would he record his daughter-in-law? That is like recording his own son or daughter and then giving it to Jesse. The fool that is sitting in wherever she's sitting down and backing.
Don't, please don't abuse any one of them here.
As if she has something in, if she has an input in the family.
Mommy, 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 mommy.
All what she's doing is she just wants to make money.
Mommy, don't abuse any blogger here.
They are milking the Baba.
Please.
They are milking the Baba, and the Baba is milking himself. And as I said on one platform there, I said, you see, this Baba, with all that he's doing, an elder in a home puts the home together. The elder does not destroy the home. Whatever is happening, even this platform we're talking about, if Baba did not go around begging for money from one platform to the other and asking for wives or girlfriend or whatever he's looking for, this is somebody that just lost a whole son, a whole 26-year-old son that has been carrying your trouble since he was born.
Hold on, hold on, ma. Hold on, ma.
You lost that child, and all you can do is you beg money. And then on that platform, you put it up one of these evenings. He was saying that he will give them the right to bury his son on the platform.
I saw that.
That is if they gather the money together for him.
You know, we talked about that.
He's looking for money for lawyer.
We talked about that.
He's looking for money to give his son a befitting burial.
It's sad.
Something that is already on the ground.
I understand.
If that Baba is not greedy, then who else is greedy? If that Baba is not a killer, then who else is a killer? You see, Wunmi said, you want to kill my son the way you killed my husband. That talk is deep. When you see Wunmi keeping quiet and Mama Mohbad keeping quiet, they know what we don't know.
Buki Aluko, thank you.
They know a lot we don't know. Just as one of your callers said there, one wife, two wives, three wives, four wives, and then they are concubines all around.
Wow.
And then he wants somebody that will slave for him so that he can use it to live his own lifestyle. This is the Baba he says he's writing, he's doing tribute to his son, all because he want to raise, he want to get money for record label. They would like that the son is not live.
Heavenly Joy Julius.
He wants to live it.
Please, if you're not part of us, if you are not reasoning well, don't come here.
No, no minding, no, no, no minding that this boy left a small child behind.
Please. It's not good. You don't have to abuse anybody.
And that Baba, if that Baba has a chance, he won't think twice before he killed that boy, Liam, but he won't get it.
Thank you so much.
He won't.
Thank you so much.
He won't think twice because that Baba has never come out to defend that child in any way.
Okay.
In any way, and he knows deep down in his life that that boy belongs to Mohbad. He said it.
He said it.
When that they recorded him, he said it, he knows that that child is Mohbad's child.
Thank you very much, ma. Let's pick another person's call, please, ma.
And then
Thank you so much. Let me pick this. No, there's somebody already waiting. There's somebody already waiting. I will pick your own call. Hello, ma. Go on, ma.
Okay. Àwọn tó ń blame Wùnmí, kọ́ máa blame Wùnmí o. Wùnmí ti try o.
Yes, ma'am. Okay.
Tó bá jẹ́ ọmọ mi ni, èmi á ti jáde tipẹ́ yín gbogbo òṣì tó ń sọ.
Ẹ má bínú, mọ́mì, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ sọ nǹkan kan, ẹni ká ní ọmọ yín ni, ẹ ti jáde tipẹ́.
Ká lọ́mọ mi ni, èmi á ti jáde tipẹ́.
Ká lọ́mọ mi ni, bẹ́ẹ̀ náà, èmi ò ní jẹ́ kí ọmọ tèmi, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Okay, go on.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé mọ̀ pé we are not built the same way? Mi ní blame ìyá Mohbad, àyà Wùnmí.
Ìyá Wùnmí.
We are not built the same way.
Okay, ma.
Oníkálukú ló ní system ẹ̀. Àmọ́ system tí ìyá Wùnmí ní. But èmi ni mo sọ yẹn. Èmi á ti jáde, màá ti kíkan rí gbogbo àti bàbá àti àwọn blogger bàbá. Okay, ẹlẹ́ran ara ni Wùnmí. Ẹ wo èpè tó ń gbé ọmọ yẹn ṣẹ́. Àwọn tí bàbá gbà ní blogger gan, wọn ò lè ṣépè tó yẹn fún wọn kán tó bẹ́ bọ́ta nà. Not to talk kán tó wá máa ṣépè fún ọmọ wọn.
Ọmọ kékeré.
Enough is enough. Pé ọmọ yẹn sọ̀rọ̀, èmi ò rí ohun tó sọ tó pọ̀ jù. Kò tiẹ̀ àlákà bàbá yẹn. Ó kàn sọ ẹ̀dùn ọkàn ẹ̀ fẹ́ ṣe pa ọmọ tí yín.
Ẹ má pọ̀ ọmọ tèmi o.
pa ọmọ mi bẹ́ẹ̀. Which is normal. Gbogbo wọn tó ń sọ̀rọ̀, nǹkan tí bàbá bọ́ta wá sọ náà mú dání. Kò sẹ́nì kankan tó gbọ́ fẹ́ lẹ́nu àti Wùnmí àti ìyá Mohbad. Gbogbo wọn kàn di jọ́ọ̀jì orí Facebook. Ẹ lè blame Wùnmí, ẹ má blame Wùnmí, ẹlẹ́ran ara ni Wùnmí. Ṣénú ẹ̀ dùn ni? Inú ẹ̀ ò dùn, but wọ́n ti make ẹ̀ bíi pé inú ẹ̀ dùn, òun ló pa ọkọ ẹ̀. Ok, tó bá yẹ pé bàbá oníṣọ́ọ̀ṣì tó believe fún nǹkan tó gbé dání, òun ò ṣe kò ṣe fìjà fọlọ́run jà. Kò ṣe fìjà fọlọ́run jà. Ẹ wá ní ọmọ kékeré á rí àti kó tiẹ̀ sọ̀rọ̀. Ní gbogbo àwọn tó ń ṣe tó ń sọ̀rọ̀ lórí Facebook yìí, àwọn blogger bàbá, tó bá jẹ́ àwọn ló ṣẹlẹ̀ sí tí wọ́n máa worst. Wọ́n á ti dá bàbá lóhùn tipẹ́tipẹ́tipẹ́. Tipẹ́tipẹ́ náà máa ti fi bàbá sí position bí tó yẹ kó wà. Èmi ò ní báyàn sọ pé nǹkan tí wọn mi kò tiẹ̀ tí ì sọ nǹkan tó pọ̀ jù, because ẹlẹ́ran ara ni gbogbo wa. Wọ́n ní tíyàn bá lé ajá títí títí tó bá kan ògiri, á turn back. Kò tiẹ̀ tí ì turn back in full force. Ọmọ ẹ̀ ló yìí ń jà fún sí. Ẹ má blame ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Enough, ọmọ ti sọ̀rọ̀ jù, wọ́n ti sọ̀rọ̀ jù sí ọmọ yẹn.
Mommy, mo understand.
Ó tiẹ̀ wá jẹ́.
Honestly, sincerely, I quite understand.
So pé wọ́n ní culture wa Bàbá, ok, nínú gbogbo àwọn tó ní culture wa yẹn, ẹni kan mú bàbá ọkọ kan tó ṣerú eléyìí jáde.
Ó mà ṣe.
Ní culture wa tó ń sọ yẹn pé àwa culture wọn ń rude ságbàlagbà, ayé ọjọ́ ọjọ́ sí ni o, kò ń ṣe ayé ìsìn o. Tágbàlagbà ò bá mọ̀ wọn rẹ̀ tó bá ń ṣe láńgbáláńgbá, wọn á fi síbi tó belong sí o. Mo jẹ́rò èmi náà ni mi mọ̀ wọn ara mi, tí mi mọ̀ gbà tí ò yẹ ká sọ̀rọ̀, tí mi mọ̀ gbà tí ò yẹ ká gbẹnu dákẹ́. Nǹkan tójú mi bá rí lójú mi rí nà. Not to talk ọwọ́ á ní bàbá ọkọ mi ì tí ì rí bàbá ọkọ tó ń bá ìyàwó ọmọ ìjà báyìí rí. Mi ì tí ì rí rí. Ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa.
Ṣé pé bàbá ló kọ̀ sẹ̀?
Àwọn kan dẹ̀ ní ń gbó. Bàbá ló kọ̀ sí ẹ. Nǹkan tí bàbá kọ lẹ́tà fún ló gbé sí ẹ. Àwọn kan wá nílùú òyìnbó, wọ́n á ti ṣe DNA. Murder case yàtọ̀ sí DNA. Tẹ bá dẹ̀ fẹ́ ṣe DNA.
DNA mi ò gbogbo ṣé gbogbo ọ̀rọ̀ DNA yẹn mọ̀ páwọ̀ ò sí fún un tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ah, fún.
Yeah, àsìkò ìyá àwọn èrò ìlú òyìnbó tó ń sọ pé nílùú òyìnbó táwọn ń gbé, Amẹ́ríkà lè ń gbé.
Ẹ jẹ́
Nǹkan tó bá nǹkan tẹ bá tí kò tí
Hello?
Hello, caller. Hold on.
tí gọ́fìmẹ̀ntì bá ní pẹ̀lú yín náà máa
Hello?
Hello, ma.
dá sí.
Yeah.
Yeah. Hello, ma.
Hello, go on, go on, go on, go on, go on, ma.
Hello, ma. Ṣé ẹ ti ń gbọ́ mi?
Yeah.
Ẹ ti ń gbọ́ mi?
Ẹ reduce ní tẹ́ fi ń gbọ́ wa.
Okay, ma. Okay. Hello, ma. Ẹhẹ́n. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ma. Ṣe rí mi kì í pèsè orí call, but mo rí pé ẹ̀yin personally ẹ jẹ́ èèyàn kan nínú àwọn bloggers yẹn tí mo rí tí wọ́n fi orí pípé ṣe ń gbọ́ mi mà.
Yes, ma.
Wọ́n fi ṣe show Mohbad yìí. Ṣé rí, ẹ má jẹ́ kí a gba ẹ̀ṣẹ̀ mà. Ṣọ́rọ̀ mi yé yín. Ṣé rí, illiteracy àti ignorance ó play a lot nínú ayé bàbá Mohbad.
Bàbá Mohbad.
Ẹ jẹ́ ká sọ, Ọlọ́run má fìná ọmọ jó wa.
Àmín Jésù.
Ṣọ́rọ̀ mi yé yín. Ọlọ́run má dẹ̀ jẹ́ ká jẹ ìyà lọ́wọ́ ẹni tí kò yẹ kó fi ìyà jẹ èèyàn. Ẹ má gbàgbé pé bàbá ìkan ló kọ́kọ́ jáde níwájú Ọlọ́run àti èèyàn o. Ẹ má gbàgbé pé ẹ̀gbọ́n Wùmí ló kọ́kọ́ jáde tí wọ́n assassinate character bàbá yìí.
Àǹtí, ẹ ní sùúrù, ṣé ẹ kí n sọ̀rọ̀ lórí yẹn. Hello, ma.
Ẹ ló mà.
Ṣé fẹ́ gbọ́ lórí yẹn?
Bẹ́ẹ̀.
That particular one, ma, I would say it was the wife or girlfriend of Baba that said something ní A ní gbogbo wàhálà tá a wà lórí ẹ̀ yìí, burial ground Mohbad ló ti bẹ̀rẹ̀. Tẹ́ bá rántí, ẹ̀gbọ́n mi ó jáde láti wá sọ nǹkan tó ṣẹlẹ̀ ní ṣe ti understand? So ẹ go on, ma.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́, ṣe mọ̀ pé bàbá ìyàwó bàbá Mohbad, ṣe ń gbọ́, ó sọ̀rọ̀ níbi tí wọ́n ti fẹ́ sin Mohbad ni, ṣe ń gbọ́ mi? Kì í ṣe pé ó lọ sórí social media. Ṣọ́rọ̀ mi yé yín? Ibi tí gbogbo kinní tó ti pín yẹlẹyẹlẹ nìyẹn. Ṣọ́rọ̀ mi yé yín? Ó sọ reason tó ń ṣe sí Mohbad síbẹ̀, ó sọ̀rọ̀ tiẹ̀. Well, bàbá Mohbad kan ló sọ̀rọ̀, ṣọ́rọ̀ yín? But ẹ̀gbọ́n Wùmí kan wọ́n jáde yí pé, and gbogbo nǹkan tí ẹ̀gbọ́n Wùmí sọ, 80% ẹ̀ come out wípé irọ́ ni. Ẹlẹ́fẹ́ lọ ralẹ̀ sí Lẹ́kì, ẹ fẹ́ lọ sí, whereas ẹ sọ pé mọ́ṣúárì ò gba òkú Mohbad lọ́wọ́ bàbá Mohbad. Ẹ sọ pé police station ò fún wọn ní death certificate. Ṣé bí sì la tún gbọ́ sí pé there is death certificate ipe the first hospital tí wọ́n gbé Mohbad lọ, ipe wọ́n sanctify a death.
Okay, ẹ má bínú ma.
And if I am a nurse, and if a patient is being sanctified death, the next thing, in couple of hours, at 1 to 2 hours, there must be a death certificate to my follow ma.
Can I just put something? Can I say something on that, ma? Ẹ má bínú ma.
If that death certificate has been released, Mohbad will be accepted in the morgue.
Hello, ma.
Even if the police does not give a report, police report, that death certificate will take Mohbad to the morgue. Ìyẹn lọ bẹ́ẹ̀ mà. Then, secondly ma, ṣọ́rọ̀ mi yé yín. Ṣé rí Wùmí kọ́ ló disappoint bàbá Mohbad. Let's call the spade a spade. Ìyá Mohbad ló fail bàbá Mohbad.
Yeah, Mohbad.
Ṣebí Wùmí ló jáde yẹn nítorí ọmọ 5, 8 months. Am I right?
Yes, ma.
Ṣebí Wùmí ló jáde nítorí ọmọ 8 months yẹn tó bú bàbá ọkọ ẹ̀, tó yàlà, tó bójú bàbá ọkọ ẹ̀ jẹ́ yàlàyàlà yẹn? Àbí kìí ṣe bẹ́ẹ̀? Nítorí ọmọ 8 months.
Yes, ma. Yes, ma.
How old is Mohbad? How old was Mohbad, ma? 26 years old, raised by a single father. Ní ọjọ́ Monday, ìyá Wùmí, we heard it from the horse's mouth that she called Wùmí on Monday because she had a feeling of something. She saw something. She felt it in her body, but something wasn't right with Mohbad. And this woman said it with her mouth that she called Wunmi and asked of her husband. Wunmi told her Ipò sùn.
My baby.
Ẹ wò ó mọ̀, tó bá jẹ́ èmi ni mà, Ọlọ́run jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí mi. Mo máa fẹ́ orí mọ́ Wùmí láyà ni. Wùmí ti jẹ̀bi àwọn pípọ̀ yìí láti ilẹ̀ mà. Ẹ jẹ́ ká sọ tọ̀rọ̀ síbi tó wà. Nítorí pé ẹbí bàbá Mohbad tí ọ̀rọ̀ wọn ò gbéléra ni. Wọ́n tòṣì jù bẹ́ẹ̀ yẹn lọ tí ọ̀rọ̀ wọn bá gbéléra ni. Ibi tí Wùmí ti fail àwọn parent Mohbad mà á hàn sí ìta. Mo pè ẹ́, mo béèrè ọmọ mi lọ́wọ́ ẹ. Òun jẹ́ kó yé mi pé ọmọ mi ń sùn. Ó tún wá bí mi pé ṣé mo gbọ́ nǹkan kan ni. Ó ní rárá, mi ò gbọ́ nǹkan kan o. Mo béèrè ẹ nítorí pé nǹkan tí mo rí ní o rẹ̀ ṣọ́ pé ó ń sùn, ló ń sùn. Ó wá dọjọ́ kejì, wọ́n wá pẹ̀lú ìyá yẹn pé ọmọ ẹ̀ kú. Gbogbo gbogbo tá a dẹ̀ wá ń gbọ́ àṣẹ gbogbo kinní yẹn dẹ̀ ti ń gùn ọ̀la lẹ Sunday wá ní kí n má ṣe àjàmọ́ irú ìyàwó ọmọ bẹ́ẹ̀ yẹn láyà. Wùmí kan ló fẹ́ ni bàbá Mohbad. Ìyá Mohbad ló fẹ́ ni bàbá Mohbad. Ìyá Mohbad dẹ̀ ló fi ojú ọlá bàbá Mohbad tó fi gbólẹ̀. Ibi táyàn bá fi ń ṣe orí mà kò fi ń tẹ̀lẹ̀. Ṣe rí àwọn tó bá ń bá Wùmí sọ̀rọ̀? There are ways and manners you can talk to people. Tí ìwọ gangan fara ẹ̀ tó fi ní lose integrity ẹ̀. Báwo ni Wùmí ṣe mọ̀ pé ẹni tó ṣépè fún ọmọ yẹn, bàbá Mohbad mọ̀ ń pa ẹ̀? Báwo ló ṣe mọ̀ pé bàbá Mohbad gan mọ ẹni yẹn? Báwo ló ṣe mọ̀ pé bàbá Mohbad gan rí kinní yẹn gan lórí social media? How are we sure, ma? Gbogbo wa ta wà bíbá. I am not siding Wùmí. I have a girl that mo lọ́mọ méjì tó ju Wùmí lọ. Nǹkan tí ojú Wùmí dẹ̀ rí yẹn, mi ò gbàdúrà kó ju ọmọ mi rí. So I am not going to side anybody. Ṣọ́rọ̀ mi yé yín? I am not going to side. Bàbá Mohbad jáde ńgbà tán bẹ̀rẹ̀ sí ní parọ́ ọmọ ni tán lòun ló ra pósí, òun ló bend ọrùn ọmọ ẹ̀, òun ló ṣe gbá, òun ló tètè sí, ó tètè sí ọmọ ẹ̀, ó tètè sí gbá. But this man came out. Ó jẹ́ kí àwọn èèyàn mọ a lot of things tó wà behind the sísìn Mohbad. Ṣé bí ń sìn la mọ̀ pé bàbá kọ́ ló ra pósí? Ọ̀tọ̀ lẹni tó ra pósí. Ṣé bá a máa ń sìn pé bàbá kọ́?
Ló bend ọrùn ọmọ.
Mommy, can I say something?
Why àwọn ọmọ kẹ́ tó sọ fún àwọn tó bí ipò ti kú?
Can I say something, ma?
What?
Ẹ má bínú, ma.
Yes, ma'am.
You said some things.
Yes, ma'am.
Ẹni wọ́n bend ọrùn ọmọ kó tó sọ fún bàbá tó bí, àbí?
Ma?
Ẹni wọ́n bend ọrùn ọmọ kó tó sọ fún bàbá tó bí.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo pé?
No. Wọ́n ní bàbá yẹn ló ra pósí tí ò jẹ́ ṣàìsí ọmọ yẹn.
Bàbá kọ́ ló ra pósí. Bàbá kọ́ ló ra pósí.
Everybody were blaming that man torí impression tó create ni pé bàbá yẹn ṣàfẹ́ sí ọmọ yẹn lóru yẹn, as if to say there was something tí bàbá yẹn try láti cover. Ìkọ̀ tí mò ń try láti sọ nìyẹn.
Mommy, no, ṣé mo ẹ ti understand?
Ìgbà tí bàbá yẹn jáde, tí bàbá yẹn gan sọ pé owó tí Davido tó send, òun kọ́ lòun gbà á.
Tó wá sọ̀rọ̀. I do get you, ma. Sincerely, ma.
Ma?
I do get you, ma.
Ma?
Mo ní mo get yín, ma.
Ẹ̀hẹ́, sọ̀rọ̀ mi yé yín? Ṣe rí àwọn bàbá Mohbad, kò sí bí èèyàn ṣe lè tálíkà tó mà. Ṣe rí kí ẹbí unity nínú ẹbí mà, ó yàtọ̀ sí pé kéèyàn lówó mà. Unity in the family, wọ́n wà unite together mà, it goes a very long in the family. Ó wà lára nǹkan tó fi ojú bàbá Mohbad gbolẹ̀. Inú mi dùn pé ẹ dúró lórí point yín mà. Ṣe rí àwa Yorùbá mà, a ti sọ ìwà nù, a dẹ̀ ti sọ àṣà nù. Bẹ́ẹ̀ ni, a ti sọ ìwà nù, a ti sọ àṣà nù. Nǹkan tí Wùmí ṣe yẹn mà, ọmọ tèmi ò ní wá sọ fún mi pé òun ṣerú ẹ̀ fún bàbá ọkọ ọmọ kí pọ́n lẹ́yìn rárá mà. Mi ì ní Wùmí ṣe pariwo síta o. Wùmí tẹ̀ wá lè pariwo ẹ̀ síta mà, kó má tẹ̀ mọ orúkọ bàbá yẹn mọ́. Ṣé ń gbọ́ mi? Wípé ọmọ mi ò gbọ́dọ̀ kú o, mo lè pariwo yẹn mà.
Seriously, kó ṣe kó pariwo síta.
Ṣé èpè burúkú ẹni tó bá ní kó, but mi ò ní attach mọ́ anybody. And I can tell you ma, mo fi pé Wùmí underestimate bàbá yẹn ni. Tí Wùmí bá mọ̀ pé bàbá yẹn máa record o mà, kò ní kó tẹ̀ ní pè. Tó bá dẹ̀ máa pè, ó máa ní bó ṣe máa sọ mà. Ṣé bí Wùmí ṣe wá ṣẹ́ ìpè ń sìn mà fún bàbá ọkọ ẹ̀ sìn tó fi ojú bàbá ọkọ ẹ̀ gbolẹ̀ mà, ṣé Liam nìkan ni Wùmí fẹ́ bí ni? Ṣé kò ní lọ ilé ọkọ mi mà? Social media will never forget ma. Wọ́n rọ àwọn tí wọ́n ń jà fún Wùmí kí wọ́n bá sọ̀rọ̀ bí àbúrò tiwọn, kí wọ́n bá sọ̀rọ̀ bí ọmọ tiwọn. There are ways you can. Okay, ọmọ oṣù 8 ló ń jáde fún tó gbé bàbá ọkọ ẹ̀ ṣépè sí. Ta ni kí bàbá Mohbad máa gbé ṣépè mọ́ ọmọ 26 years? Ta ni kí ìyá Mohbad máa gbé ṣépè mà? Ìlú ibi tí Mohbad kú sí mà ní bàbá àti ìyá ẹ̀ náà wà mà. Kì máa ń ṣe pé bóyá Mohbad kú sí Èkó.
Ẹ conclude, ẹ conclude, kẹ́lòmí lè. Ẹ conclude ma.
Ta ni kí àwọn parent méjì yẹn mà, ta ni kọ́ máa gbéṣẹ́ ìpè mà? So far so good, mi ì tí ì ríbi tí bàbá Wùmí ti gbé Wùmí ṣépè o. Bóyá mi ò dẹ̀ wò débẹ̀ ni. Mi ì dẹ̀ tí ì ríbi tí bàbá Wùmí ti jáde tó gbé Liam ṣépè o. Bóyá mi ì tí wò débẹ̀ ni. Mi ì dẹ̀ tí ì ríbi tí ìyá Wùmí, ìyá Mohbad tó ti gbé Liam àbí Wùmí ṣépè o. Mi ì tí ì rí màá o. Èmi ń sọ fún yín sẹ́, ní ọjọ́ tó ń sọ pé Mohbad kú yẹn, Ọlọ́run má jẹ́ kó jẹ́ mi nìyá Mohbad mà. Tí mo ti pè ẹ́.
Ẹ má bínú, ẹlòmíì ń pè, ẹ má bínú mà, ẹ jọ̀ọ́. Ẹ má bínú because àwọn callers wa pọ̀, ẹ má bínú. Ẹ má bínú to God. Please hold on, hold on, please. Ẹ mà, ẹ jẹ́ kí n sáré gbé call wọn. Hello sir, go on. Oh, wọ́n tún kóòtù. Okay, ẹ̀yin ẹ go on. Mo dá yín dúró torí tiwọn tẹ́lẹ̀ ni.
Ok, ṣé mi kí n go on?
Ẹ̀yin ẹ go on, ẹ go on.
Ok, Kọ́lá ní ta ló yẹ kí bàbá Mohbad àti ìyá Mohbad máa gbé ṣépè? Mo fẹ́ respond sí i. Àwọn tó pa Mohbad nìkan máa gbé ṣépè, kò ń ṣọmọ lọ́mọ. It's okay for bàbá Mohbad kó wá tarnish image wọn ní just ọmọ 26 years, Wùnmí just ọmọ 24 years. Kọ́lá, ṣó dáa kí bàbá Mohbad bọ́ta kó wá máa tarnish ọmọ lọ́mọ nítorí owó? Ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀.
Ẹ go on.
Kọ́ṣọ̀ wo la ní tí ta máa ń purọ́?
Ẹ hold on, sir.
Kọ́ṣọ̀ wo la máa fi ń purọ́? Ẹ gbàgbé kọ́ṣọ̀. Kọ́ṣọ̀ wo lẹ fi ń purọ́?
Kọ́là tó ń sọ̀rọ̀, ṣé nígbà tóun ti tẹ́ kọ́là yẹn ti délé ayé, ó ti rí bàbá ọkọ tó bọ́ta tó wá sọ̀rọ̀ tó wá sọ̀rọ̀.
Hold on gan. Julie Temitope said you called because it didn't sit well with you. Irú èèyàn wo lẹ́yìn people tẹ̀ ń wò wá yìí?
Èmi ò kí à ń pa àwọn yẹn, gbogbo àwọn tó rìn kiri lórí Facebook bí wọ́n ní bàbá Mohbad kan ló kọ́kọ́ bọ́ta wá sọ̀rọ̀.
Ẹ má sọ̀rọ̀ lọ. Ẹ máa wà òkè.
Ìjọ́ kejì tó sin, ìjọ́ tó sin ọmọ bàbá Mohbad ló ti sọ̀rọ̀, ló sọ pé ẹ wo ibi tí mò ń gbé o, ẹ wo ibi tí mò ń gbé, kò rá kò rá.
Òun la ṣe fẹ́ ṣàlàyé fún wọn.
500,000. Àbí ó ṣe jẹ́ pick and choose, nǹkan tó bá pè wọn náà máa ń gbọ́. Wọ́n ní kàn pé ẹnìkan. Ṣé bàbá Mohbad ló kọ́kọ́ jáde? Ọmọ ẹ̀gbọ́n Wùnmí ó wá kọ ẹni ò sí fún anybody, but ẹ jẹ́ ká sòótọ́ fúnra wa. Mi ì mọ ẹnìkankan rínú wọn, but gbogbo wa làákàyè ta fi ń gbọ́rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Bàbá Mohbad ló kọ́ jáde wá sọ̀rọ̀, ẹ wo ibi tí mò ń gbé. Ó kọ́kọ́ ta ìdọ̀tí fún ọmọ ẹ̀ náà, ọmọ ẹ̀ tó kú. Ó kọ́kọ́ ta ìdọ̀tí fún ọmọ tiẹ̀ náà. Bàbá wo ló ń bọ̀ tá ńgbà tọmọ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú tó ń ṣẹ̀ sìn tó máa ní ẹ wo ibi tí mò ń gbé o, kò fún mi 500 rí o? Wùnmí ò ṣe nǹkan kan fún wọn o. Ẹ̀tọ́ bá bọ́kọ́là ní ẹ̀ta ni kí bàbá Mohbad máa ṣépè fún ẹni tó pa Mohbad. Gbogbo ẹni tó bá mọ̀ nù kú Mohbad, ọ̀hún ní forúkọ sí gbogbo ẹni tó bá lọ́wọ́ nù kú Mohbad kọ́ máa ṣépè because kò sẹ́ni tó mẹ́ni tó pa Mohbad.
Kí nǹkan tiẹ̀ ní ẹ wo Ẹ hold on ma, ẹ okay ma, thank you ma. Ẹ kì í gbé.
Ó dàbọ̀.
Hello, caller wa tó dúró online. Oya, go on. Ah, kí ni yín tún ṣe reconnecting ni? Kí ni yín tún ṣe reconnecting? Hello? Ǹdẹ̀ tí wà hold on fún ọmọ ṣe o. Ẹ sáré, ẹ má bínú ẹ jọ̀ọ́, because wọ́n ti ń dúró tì wá tẹ́lẹ̀. Bukky Aluko, thank you so much. Sadok, you're welcome, ma. Ah, kí ni yín ò lọ o? Ẹ wà right. Mo ti fi nọ́mbà sílẹ̀. Èèyàn kan ní Julie Temitope, so why is Wunmi cursing Baba Mohbad? Like I said, people have made their opinion known about that. Pé well, ó sún Wunmi ló ṣe dá bàbá lóhùn, whatever. Hello, caller.
Hello.
Yes. Hello, caller.
Hello.
Hello.
Ah, hello ma.
Yes, ma'am.
Ẹ kú ètò.
Yes, ma'am.
Mo ní kí kémi náà dá sí ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa bí Wùmí ṣe sọ̀rọ̀ sí bàbá ọkọ ẹ̀.
Nikki Posh, the number is there.
Ní ilẹ̀ Yorùbá, lóòótọ́ a ní culture, ṣùgbọ́n kò sí culture mọ́. Torí wípé kí ni ṣe rí, ayé ìjọ́un ó yàtọ̀ sí ayé ìsìn. Bàbá Mohbad fúnra rẹ̀, wọ́n ti da gbogbo nǹkan rú, wọ́n da gbogbo èrú torí wọn ò believe pé ọmọ Liam yẹn ọmọ ọmọ àwọn ni. Tó bá jẹ́ pọ́n tiẹ̀ believe, pọ́n bá tiẹ̀ believe tí wọ́n ti sọ̀rọ̀ DNA, tó bá dijọ́ kan wọ́n máa ṣe DNA. Tí DNA bá wá prove pé ọmọ yẹn ọmọ Mohbad ni, ńbo làwọn kan fẹ́ fojú sí?
Fojú sí.
Tí wọ́n dẹ̀ dákẹ́. Èpè míì tí n bá ń gbọ́ lórí fóònù báyìí, mo máa ń tètè stroke kọjá ni. Àwọn bloggers kan wọ́n wà ní ìlú yìí, èpè tí wọ́n ti rọ ojú ẹ̀ fún family Wùmí lásán, èpè tí wọ́n ti rọ ojú ẹ̀ fún àwọn ọmọ bàbá Mohbad lásán, èmi bàbá ọmọ ò lè máa fi etí gbọ́ èpè yẹn kí n má lè correct wọn. Bàbá yẹn ò ṣe bẹ́ẹ̀ nítorí wípé kí ni wọ́n ń wá owó. Kò dáa, wọn ò wo ti culture rárá pé èmi ní pé gbogbo tribute tán láwọn ń kọ yẹn, ọmọ ló máa ń kọ tribute fún bàbá ẹ̀. Ilé ló lọ tarara bàbá rẹ̀ ilé rẹ̀ bẹ́ẹ̀ kò sí yẹn mọ́. Ṣe rí i pé culture ti yàtọ̀? Bàbá ló kọ tribute fọmọ ńsìn. Sẹ́yìn náà ti rí kí la fẹ́ sọ nípa yẹn. Àwọn èèyàn dẹ̀ rí, kò sẹ́ni tó lè advice bàbá yẹn pé èèwọ̀ ní kinní yìí, bàbá kì í kọ tribute fún ọmọ. Ó bá tiẹ̀ máa kọ́ ọmọ sì wà mọ́ṣúárì. Ẹ wá mú òkú ọmọ, ẹ wá sọ di business center, wọ́n wá ń ṣépè fún ọmọ ọmọ ẹ yẹn. Mi ì lè dúró gbọ́ sétí nígbà tí mò ń gbọ́ kinní yẹn, mi ò lè dúró gbọ́.
Àkọ́kọ́, tó bá dé mi nìyá Wùmí, orí Facebook gan ti gbaná o. Ẹ̀ẹ̀kejì, mo tún wá fira mi sí ipò Wùmí. Ojú bàbá Wùmí gan, bàbá Mohbad gan ti dá mọ̀. Number one, kò sí bọ́n ṣe lè lọ kóòtù tí wọ́n máa dé tí wọ́n máa ṣọ̀rẹ́ mọ́. Ṣùgbọ́n ọmọ yẹn máa tọ́ nítọ́ pé bàbá bàbá ẹ̀ rè, torí tó bá di ọjọ́ iwájú, ó kù fún ọmọ yẹn kó decide. Màá jẹ́ kó mọ̀ pé bàbá tó bí bàbá ẹ̀ rè. Ṣùgbọ́n pé mi ní wojú bàbá Mohbad yẹn, màá wojú ẹ̀, màá wọ nílẹ̀ tuurutu. Wọ́n ti fún ọmọ yẹn, wọ́n ti sùn gun ògiri, èpè ti pọ̀ jù.
Tọ́lání ọ̀rẹ́ níyì. Welcome, ma.
Tó bá tiẹ̀ jóun ló pa á, ẹ filẹ̀ fúnjọba, ó ti wà lọ́wọ́ ìjọba, ẹ jẹ́ kí ìjọba ṣe ìdájọ́. Wọ́n á ní àwọn olóyìnbó á ní she's not guilty until she's found guilty. Ẹ jẹ́ kó dá ẹjọ́. Ẹ wo nígbà tí reporter kan tó béèrè ọ̀rọ̀ lọ́wọ́ Sanwó-Olú, ìkọ́ra ló fi dáhùn. Ọ̀rọ̀ yìí gan ti ń di, ó ti ń di àṣejù.
Àṣejù àbáṣejù.
Bàbá ọkọ.
Mo yìí máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Tinubu yẹn, ọ̀rọ̀ gómìnà wa yẹn.
Àṣejù ti wọ̀. Àṣejù ti wọ̀.
Ah, àṣejù gidi.
Àṣejù ti wọ̀ ọ́. Blogger mi wá gbà sórí débi wípé mi ò fẹ́ dárúkọ mọ́, ẹ má bínú o, mi sì ní dárúkọ.
Wọ́n wá ṣe é gidi.
Blogger mi gbà sórí débi wípé ẹrọ ìpò náà bí tẹ̀lé bàbá Mohbad ni. Èpè yìí ti pọ̀ jù.
Wọ́n máa wà òkè, wọ́n máa wà òkè, ẹ má worry, wọ́n máa wà òkè.
Kódà
Ẹ má bínú.
Hello.
Kọ́lá mi. Hello, Kọ́lá.
Hello, ma.
Hello, hello, sir.
Okay. Mo fẹ́ dá sétò ni.
Okay, sir. Ẹ má ṣe pé o.
Ah,
Ẹ má ṣe pé o. Ẹ má bù wá o.
Mi ṣe pé. Mi ṣe pé mà. Nípa ọ̀rọ̀ nǹkan tí mi ṣe, gbogbo aláwálé àti ilẹ̀ Yorùbá kò dẹ̀ sẹ́ni tó ní culture. Ṣé ti rí culture wa, ó yàtọ̀ sí ti Yíbò. Yíbò wọ́n lè fi ìpá jí bàbá wọn. Àmọ́ Yorùbá a lè ṣe. Kò sí nǹkan tí bàbá yẹn lè ṣe tó máa mú Wùmí láti máa fèsì bàbá yẹn kó máa ṣépè fún bàbá yẹn. One, ṣé bàbá tí ẹ sọ pé ọmọ ẹ̀ wà lọ́sítù tó ń sáré lọ, tẹ wá ní kó padà para ọmọ ẹ̀ síyá, ẹ jọ, ta ló lè gba irú ẹ̀ pé kí bàbá yẹn wá padà lọ kó wá bókun ọmọ ẹ̀ nílé? Ẹni tó jẹ́ first suspect ní Wùmí pẹ̀lú àwọn tó wà nílé yìí. Tó bá yẹ pé bàbá yẹn kò wá gbé ọmọ yẹn, kí bàbá yẹn lọ report, ẹjọ́ àwọn ló máa report pé àwọn òun fura sáwọn ẹni báyìí kọ́ mọ́ òun mú wọn. Ó máa dárúkọ Wùmí mọ́ wọn pẹ̀lú àwọn tó wà nílẹ̀. Àmọ́ nǹkan tó sọ pẹ̀lú bàbá yẹn, wáyé táwa Yorùbá káàkiri onídìílẹ̀ tá à ń sọ pé nǹkan tọmọ yẹn sọ ó dáa. Tí bàbá bá tiẹ̀ ṣe nǹkan kan fún un.
Hello, hello, sir. Hello, sir.
Tí bàbá bá tiẹ̀ ṣe nǹkan kan fún un.
Hello, sir.
Kò sí bó ṣe lè jẹ, ọmọ yẹn ò ní ráì láti gbẹnu sókè fún bàbá yẹn. Kò ní ráì láti fún bàbá yẹn létí tó fún bàbá yẹn. Ó lè fi kíní ọmọ yẹn kó fi kọ́ bàbá lọ́rùn, àmọ́ èpè ńlá tó ṣẹ́ fún bàbá yẹn, àfi Yorùbá tó bá jẹ́ pé ó gbàdúrà ẹ̀ pé kóun náà ní ọmọ obìnrin kó wá lọ fẹ́ wọn bí kan, kó wá máa ti ọmọ ẹ̀ pé nǹkan tó sọ fún bàbá ọkọ ẹ̀ yẹn dà. Yorùbá yẹn ló máa, àwọn Yorùbá yẹn ló máa support ọmọ, ló máa support nǹkan tí Wùnmí ṣe. Ẹ wo màmá, ẹ wo àwọn tó pè tán sí, àwọn Yorùbá kan wà níbẹ̀ tán pè tán sí, tó lè gba arú ẹ̀ pé kọ́ ọmọ wọn lọ fẹ́ ọmọ kọ́ kẹ́nìkan wá pè bàbá tó bí ọ̀wọ́n kó wá máa ṣépè fún bàbá wọn. Òun ò lè gbárù ẹ̀, kò sí Yorùbá tó lè gbárù ẹ̀ àfi tó bá ń parọ́ tán àwọn tó ń support òun pé nǹkan tó ṣe dà, nǹkan tó ṣe ò dà. Nǹkan tó fẹ́ sọ ni ẹ̀ mà.
All right, sir. God bless you, sir.
Okay.
Ẹ jọ̀ọ́, Esadok, ẹ jọ̀ọ́ máa ẹ má bú èèyàn kan pórí wọn burú. Orí gbogbo wa ò ní burú lórúkọ Jésù. Lórí ọ̀rọ̀ lọ́rọ̀, orí gbogbo wa ò ní burú. He has an opinion and is entitled to say it. Please, ma. Okay. Sorry. Now, on two issues tá a kọ́kọ́ sọ, wọ́n ní ta ló kọ́kọ́ bẹ̀rẹ̀ gbogbo wàhálà tó ṣẹlẹ̀ lórí Facebook, lórí Instagram, lórí every social media kìíní. Number one, ìyàwó bàbá Mohbad, ìyàwó bàbá Mohbad, that's girlfriend or whoever she was, òun ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Right from the onset. Please get it right. And then the last caller, the one before the last, talked about the certificate, death certificate. Hey Joe, death certificate isn't issued immediately you lose somebody. It is issued over time because you go to the local authority. Here in the UK, we go to the local authority. In Nigeria, they go to local governments and they will get the death certificate. So if you're talking about death certificate, it's different from bóyá death kí ló máa ń kọ ní hospital, mi ò mọ̀, ẹ jọ̀ọ́. Because a lot of you are saying Wunmi has death certificate. The death certificate, if it has been given to Wunmi, because she went back to get it. Do you understand? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run Ọba, get your facts right. Wọ́n máa ń tàn àwọn èèyàn because wọ́n fẹ́ kẹ́ believe narrative kan wípé when Baba was running around, Adenike Fajobi said death certificate is from the hospital. Hospital níbi tó kú sí, but we should get it on that day. Will it be issued on that day? Certificate doesn't come on that day. Honestly, it doesn't come on that day. It comes after. And you get it. It's just like you're having a birth certificate on the day of birth. I think they give us something. Mi ti rántí mọ́ bóyá máa fún wa ní nǹkan kan tá a bá bímọ, mi ò rántí o. Do you understand? And you can't get it. Ah, mi ò wo, it is well. Be careful because you're selling information to people. Òun ló ṣe hate everybody to hate. You don't get death certificate on that day tọkọ ẹ kú. You don't. Sorry. Àwọn calls yẹn. Ẹ má bínú, mọ́mì. Máa pè yín padà. Ẹ má bínú. Okay. Hello, caller. Hello, ma.
Ẹ káalẹ́, Àǹtí Àjọkẹ́. A kú ètò.
Ẹ hold on, ma. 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 Hello, ma. Ẹ̀yin ẹ go on, ma.
Mo kàn mo ò ní fẹ́ take too much time because a lot of people fẹ́ pè wọlé. Number one, èèyàn kan béèrè fún glasses, kò sí nọ́mbà tẹ pin síbẹ̀. So a kàn ní kó wo nọ́mbà yẹn kó pè é. Èpè ibẹ̀ ló ti máa rà tó ń béèrè pé.
Ẹ bọ nọ́mbà yẹn wà ń bẹ́ẹ̀. Nọ́mbà tí mo play tí mo +44 74 66257385. Ayé ń ṣe fẹ́ ẹ mọ nǹkan, ẹ mọ nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣe àdúrà àwọn Facebook n tó ń ṣe fún péjì yìí. Ah, ayé ni wọ́n o.
Ṣé ti rí bàbá Wunmi? A lot of people ti sọ nǹkan tí fẹ́ sọ, but mo fẹ́ jẹ́ káwọn caller kan, mo kàn fẹ́ bring the one or two points out ni, which is see a lot of one tí gbogbo wọn tó dẹ̀ mọ̀ nípa ẹ̀. Ṣé mo pé nígbà tí caller kan tó ń ṣe show lánàá, ṣé mo pé wọ́n gbé CCTV kan jáde, footage, they were like wọ́n fẹ́ implement fact pé that was the CCTV from Mohbad's property ní ilé ẹ̀. Wọ́n ní kọ́wọ́ Wùmí bó ṣe ń wọlé, nọ́ọ̀sì nìyẹn. Àǹtí Àjọkẹ́, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run. Tí ẹ bá wo CCTV yẹn dáadáa, ẹ padà lọ sórí page ẹni yẹn kẹ́ lọ wò ó. The CCTV was taken on the 14th of March 2023.
Can you imagine? March.
Àǹtí Àjọkẹ́, kò dá náà, kò dá náà, kò dá náà. 14th of March 2023. Orí YouTube lọ ti lọ mú kinní yẹn. Ẹ lọ sọ́dọ̀ Tọ́lá ní ọ̀rẹ́ tó kọ́kọ́ fẹ́ jẹ́ blogger bàbá yẹn.
Ọ̀rẹ́ níyì. Bẹ́ẹ̀ni.
Kẹ́ ní kẹ́ lọ, ẹ lọ wo show tó ṣe títí di, I think she did the show until like 3 o'clock, tó ní wọ́n kọ́kọ́ flag the first one tó ṣe, wọ́n flag ẹ̀ off àgbàdo alákọ̀ọ́kọ́. So she took her time.
Fún bóyá bí half an hour, wọn ò believe kó máa padà, ó wá padà wá. 14th of March, orí YouTube wọ́n ti lọ mú picture, wọ́n ti lọ mú fídíò yẹn. So gbogbo àwọn tó ń sọ pé Wunmi ti had enough of it. Mo mọ̀ pé culture tá à ń sọ, but àti ẹ̀dùnkẹ́, sometimes we need to put these elders to their place. Kì í ṣe sùúrù, kò sùúrù kì í ṣe gbogbo nǹkan nígbà míì. We need to set some people straight, like, this is where I want you to belong to. Sit there. Bóyá torí pé ìlú òyìnbó bá bí London bá ṣe máa ń ṣe, I don't, ẹ jẹ́ ẹ má kí n fi ti London wò ó. Even Èkó gan nísìnyí ní Naija, even the whole Africa. Sometimes àwọn àgbàlagbà kò tẹ́ ẹ̀ bá cut wọn short pé you need to stop, stop. But baba can come online láti máa lo F word fún Wùmí and láti lo that language, mo hate ẹ. Ẹ mọ̀ pé ní London tàwa, you don't tell people you hate them. You can't use the word hate. Ó lágbára ní mi lè sọ bóyá ní Naija tàtiwá, but ní London, ó máa lò ó pé I don't like the person. You can just say to someone's face or you say it and lórí social media like, I hate the it's too much. Ó heavy bí a torí pé lóyìnbó táwa ti dé ni. But it's cool for Baba to say that. Ọmọdé ni Wùmí. Àwọn ọmọ wa yìí, ọwọ́ náà ná ọmọ tó dàbí Wùmí náà. Àti ìgbà ṣe pé bó ní kálukú ṣe ká àwọn ọmọ ẹ̀. Àwọn ọmọ yìí, wọn ò ní mọ ọ̀tún yàtọ̀ sósì. Wọ́n kàn fẹ́ tẹ̀lé yàn fún pé ẹ come off it. So mo àmọ́ pé ní ibi tá a ti wá, ó wrong, but tí ẹjọ́ kẹ́ ẹ ti ká wo age Wùmí, ó yẹ kí Wùmí ti sọ̀rọ̀ ìgò ti pẹ́. Àwa kàn ń sọ torí pé àwa náà lọ́mọ ọkùnrin.
But mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín. Mo fẹ́, ẹ má bínú, ẹ má bínú, Ọlọ́run ní jẹ́ kí ó ṣẹlẹ̀ sí wa lórúkọ Jésù.
Àmín.
Mama Wunmi has been quiet. Why is she quiet?
Ìmí náà ti bí yín rí yìí. Ẹ rẹ̀ answer sí fún mi, mo ti type ẹ̀rí, mo ní kí ló dé tí màmá mi ò sọ̀rọ̀, ẹlẹ́yin náà mọ̀.
Okay, mo ti.
I don't know, mi mọ̀. It's best known to them.
So because ẹ mọ reason, ẹ má bínú, ẹ má bínú, kọ́là mi, ẹ má bínú. I'm asking you this because I will have thought, you know what, Wunmi has been labeled in so many ways as ọmọ tó ń kọ́, ọmọ tó kúrò nílé ní 14 years, ọmọ tó face NDLEA tó ń ṣe, I understand, ọmọ tó ń lo drugs and all that. So if a thing like this, bó ṣe tá lára tó gẹ́gẹ́ bí gbogbo abiyamọ, kò sẹ́ni tó ń gbọ́ gbogbo òṣì tó àwọn people yìí ń ṣe tí ò ta wọ́n lára. But why tó yẹ pé màmá ẹ̀kọ́ ló wá gba ìṣe yẹn ṣe? Do you understand? Because the same thing they will still say pé ṣáà ti sọ ọ́. Because this is the same person tí òun àti Karima ní kò máa ń sọ̀rọ̀ for a very long time. So wọ́n kàn máa wò pé, ah, okay, ẹ kàn ń patch up ní family yìí. Where is Mama Wunmi?
Well, Auntie Ajoke, that is best known to them. Ẹ mọ̀ pa àyàtọ̀ síra wa. She might have her own reason for not coming out. Ó lè jẹ́ tí ó lè face gbogbo mess, gbogbo shit yìí. Bí kò ṣe jáde. Ṣé mo, èmi náà ti bẹ̀rẹ̀ pẹ́pẹ́ bẹ̀rẹ̀ pẹ́sẹ̀. Ẹ lọ sórí péjì Tọ́lání ọ̀rẹ́ whatever yẹn. Ihun tó fa ìjà bàbá àti Wùmí started ní ìjọ ìkómọ Liam. Ìyàwó bàbá Wùmí ó sọ̀rọ̀ síbẹ̀ gbogbo ìgbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀. Ìyẹn ń bèrè lọ́wọ́ ìyàwó bàbá pé kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí gan, pé kí bàbá stop náà wò láìkí bí wọ́n ṣe ń sọ̀rọ̀ sí bàbá. Ìgbà yẹn kò tiẹ̀ tí bẹ̀rẹ̀ sí ní drag Wùmí o. Bàbá ló ń drag ńgbà yẹn. So Tọ́lání was like, why owó ó ti ń dùn ún ju o, kí bàbá náà kọ́ dákẹ́, kọ́ má sọ̀rọ̀ mọ́, pé ọ̀rọ̀ Wùmí tó ń sọ yẹn, òun ló ń jẹ́ káwọn èèyàn máa drag wọn. Maybe woman yẹn wá ń dá Tọ́lání lóhùn pé nǹkan tó fa ìjà yìí, ṣó fẹ́ gbọ́ tòótọ́, Wùmí ni ó ti tó dẹ̀ sọ níwájú Ọlọ́run àti èèyàn. Woman yẹn sọ dáadáa níbẹ̀, ó ní Wùmí ti tọmọdé bọ̀ ni. Ó ní nǹkan tí bàbá béèrè lọ́wọ́ ẹ̀ níjọ́ kó mọ, tó bá yẹ pé Wùmí ti fún bàbá ni.
Bàbá ò ní máa ṣe gbogbo eléyìí.
Ó ní nǹkan tí bàbá béèrè lọ́wọ́ Wùmí tí Wùmí ò fún wọn yẹn, òun ní ìjà yẹn ti wà, ó ti ń jà láti jọ ìkómọ Liam. So lady yẹn, woman yẹn wá ń sọ fún Tọ́lá ní pé Wùmí ló ó dẹ̀ sọ níwájú Ọlọ́run àti ó ló ti tọmọdé bọ̀ ni.
Ó ní bòun ló wá délẹ̀ sí i lápẹ́ èèyàn kankan ò káyìí, ṣé èèyàn kankan mọ̀ pé Mohbad máa kú ni? Ẹ jẹ́ ẹ má yẹ ká dáhùn mi lẹ́bi jù. Tó bá jẹ́ pé tòótọ́ àti Àjọkẹ́ lọ́rọ̀ tẹ̀sán tó ń sìn kí n tó round up, tó bá jẹ́ pé tòótọ́ bó ṣe ń sọ pé Wunmi is this, Wunmi is that, Wunmi is that, ọmọ orí street ni, whatever, well, mi sí bẹ́ẹ̀, èmi náà lọ́mọ tèmi tó jẹ́ early age range Wunmi, so I wouldn't want to judge her. Tó bá yẹ pé náà ọmọ bẹ́ẹ̀ gẹ́ ni Wunmi jẹ́ ni, àti àìkọ́ yẹ kí Wunmi ti jáde tipẹ́ náà. Ah, ah. Ó yẹ kí Wunmi ti jáde tipẹ́ kó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. And èyí tó sọ ní àná yẹn kò pé màmá, I think none of her family was aware of it. She just picked up the phone and she was like, "You know what, I've had enough of this shit. I'm just gonna bust it out now." So ẹ jọ̀ọ́, ẹ jẹ́ mi.
Òun lèmi ṣe pé ìgbà tó pe màmá ẹ̀ pé "I'm going to burst out like this." Màmá máa gbọ́ pé "You can't burst out like this, I will burst out for you."
Àti Àjọkẹ́.
Ọlọ́run máa mú wa o. I understand your point sincerely. Mi ò gbàdúrà kí a fi àwọn ọmọ wa sẹ́nu kìnìún. Ṣé get point mi?
Ó yé mi mà, ó yé mi mà.
It is well. Go on.
But àǹtí Àjọkẹ́, ṣé mo pé àgbàlagbà náà, ẹ mọ̀ pé máa wà very very sincere, ẹ dẹ̀ máa ẹ kí n fi ẹ kí n ṣé mo pé tí àgbàlagbà míì náà bá sọ̀rọ̀ tó jẹ́ pé àwa tàbí mi náà, Ọlọ́run ní jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ ṣẹlẹ̀ sọ, but let's just see something happen. Ṣé mo pé tí àgbàlagbà míì bá sọ̀rọ̀ náà, àwa yìí náà la máa sọ pé èyí tó sọ yẹn ti pọ̀ jù. Ṣé mo pé bá ṣe máa ń tẹ̀kọ̀ ọ̀rọ̀, ó máa ń yàtọ̀. This is the thing tí máa ń sọ fáwọn èèyàn. Mo ní àwa yìí náà, èmi yìí náà, mo máa sọ lẹ́yìn pé kí ló wá dé, kí ló lè tó yẹn? Ìwọ̀nba náà ní nà, kí ló dé tó? Àgbàlagbà nìyẹn o, ká má wàá sọmọdé.
Ọ̀gá o.
So àwọn kọ́là tó ń sọ pé ẹ bàbá kí ló ẹ wo ẹ bá jẹ́ ẹ kí n tún bèrè question kan kí n fẹ́ lómi láyé. Kí ló dé tí bàbá record tó bá sí pé bàbá ti hate ọmọ yẹn bẹ́ẹ̀ gẹ́ tó, like he doesn't really give a two fuck about the girl? Kí ló dé tí bàbá record ọmọ ìyàwó Tó gbé fún blogger?
Tó gbé lọ fún blogger.
Kí ló dé tó wá send ẹ̀ sí gbogbo àwọn ẹbí? Kí ni àwọn tiẹ̀ padà leak out? Kàmá wò pé báwo ló ṣe jáde, àkàmá ní bóyá send ẹ̀
You are making sense. Ẹ yẹ ká tún gbẹ́ lómi. You're right. You're very, very right. Hello.
Sọ tèmi o. Níwá Wunmi jẹ̀bi. Ẹni kí ni mo ṣe sọ bẹ́ẹ̀?
Okay, hello ma. Ẹni kí ni?
Nígbà tó lọ rojọ́, wọ́n ní bàbá yẹn máa wá ń parí ìjọ wọn àti Mohbad lójoojúmọ́. Wùmí náà dẹ̀ tún almost every day. Wùmí náà tún sọ, àdúrà náà tún sọ. Ìbá dákẹ́ ọgbà tó ṣe báyìí sọ̀rọ̀ sí bàbá ẹ̀, á mọ̀ bóyá òótọ́ ni bóyá arọ́ ni o. Tọ́níwà tọkọ ẹ̀ ká lájà láti ṣòdélé. Kádùúrà tún nígbà tó délé wọ́n tún jà. Ṣé rí voice note, ṣé rí tó sọ fún bàbá ẹ̀ yìí? Èmi ní cross níbẹ̀. Then number two, èyí kò ní ṣe show kan lánàá. Wọ́n ní àwọn bá wọn sọ̀rọ̀ ní Kòròdú High Court, ẹ̀yin náà lè bá wọn sọ̀rọ̀ kẹ́ confirm bóyá òótọ́ ni. Wọ́n náà sọ pé torí bàbá yẹn ti fire lọ́ọ̀yà ni wọ́n ṣe ṣe inquest tó yẹ kó ṣe yìí. Wọ́n ní bọ̀m̀bà tó ń fight lọ́ọ̀yà, tó ń fire lọ́ọ̀yà, wọ́n ní case tó wà ń bẹ̀ mi wàá lè sọ. Wọ́n lọ bá lọ wòṣọ, wọ́n ní case tó wà ń bẹ̀. Wọ́n ní pé báwo ló ṣe ń fight fún Mohbad. Wọ́n ní àwọn judge àtàwọn tó wà ń bẹ̀ sọ fáwọn pé bàbá yẹn ní lọ́ọ̀yà kan, state náà ní pro bono kan. Wọ́n ní bàbá yẹn àti ti state ló wá dúró fún Mohbad. Wọ́n wá ní pé lọ́ọ̀yà wo ni ìyàwó fi dúró fún Mohbad? Ṣe bá wo ti Timothy? Wọ́n níyàwó ò dúró fún Mohbad rárá. Tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ̀, wàá pa bàbá yẹn tì ní. Ìwọ náà yìí mú lọ́ọ̀yà kan dúró tó bá rí lè nífẹ̀ẹ́ ọkọ ẹ̀ o.
Hello ma. Hello ma.
Tèmi ni o, mi ò pé mi búyàn o.
Hello ma. Hello ma.
Èmi wàá mọ̀ bóyá òótọ́ ni àbí irọ́ ni o. Ẹlòmíì náà lè lọ find out.
Hello ma. Ṣó tẹ́ sọ yẹn, mo happen láti wò ní ìrọ̀lẹ́ yìí. Ṣe understand ma? Mo rí ibi tí wọ́n ti ń sọ fún blogger yẹn wípé ẹ ẹ̀ ń tọ́nà sack yẹn, wípé wọ́n fún lówó, because blogger yẹn sọ pé wọ́n ò fún lówó. Ṣe ti understand? Wọ́n wá ní àwọn fún lówó. Ẹ get? So ìyẹn ti yanjú, ó ti yé yín mà. But lóòótọ́ mo gbọ́ tí blogger yẹn sọ pé ìjà wà láàárín àwọn team baba Mohbad. Okay.
Ìyẹn ò tiẹ̀ kàn mí.
Okay.
Kí ló ṣe òun tó ṣe mú lọ́ọ̀yà kan? Ẹ wò ó sì, àwọn tó ń ṣèyàn náà, kóòtù náà lọ wà. Àwọn tó wà ní kóòtù, wọ́n ń sọ pé Àwọn wà surprise bó ṣe mú lọ. Ṣé kó tiẹ̀ máa bá bàbá yẹn jà, tó bá nífẹ̀ẹ́ bọ̀bọ̀ yẹn, kó mú lọ́ọ̀yà kan dúró. Ikọ́ tó èmi ẹ̀ mọ̀ pé ọ̀mí náà bímọ ọkùnrin, mo wà sensitive níbẹ̀ yẹn pé ah ah. Jíjẹ́ wá ọ̀rọ̀ tó sọ yẹn, tí wọ́n bá ti máa sọ fúnra wọn, kò ní pé bàbá yẹn kó sọ. Tó bá ń pèèyàn ní báyìí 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 báyìí, ṣé tó bá ó ní right àti pé bàbá yẹn níwájú ọlọ́run àtìyàn. Nǹkan tí mo dẹ̀ fi pé tó bá jẹ́ pé kìnìún, ó jẹ́ kó pe bàbá yẹn pé bàbá ẹ jọ̀ọ́, ebú tó ń bú ọmọ mi ti pọ̀ jù lórí Facebook.
Á dá fún yín.
Ó jẹ́ bà mí nínú jẹ́. Ọmọ tó bá pé bó ṣe sọ pé ó jẹ́ ló jẹ́ ọmọ gidi o. Bó ṣe rí àwọn tó ń sọ pé ojoojúmọ́ ló ń bá Mohbad já sí. Oúnjẹ káwa fún
Ẹ jọ̀ọ́, don't Abdul Kini, please don't mention anybody's please, please, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Mi ní pé.
Ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Pé n bá pé bàbá yẹn, kó ní à bàbá ń tẹ̀lé dálẹ̀ yìí, ẹ jọ̀ọ́, wọ́n ń ṣépè fọmọ yìí, ọmọ ọmọ yín ni. Ẹ jẹ́ kan tí mo sọ. Ó speak volume kan, ó speak volume sí nǹkan tí Kàrímọ́ sọ.
Please hold on, ma. Please don't mention any blogger here. I beg you.
Ó speak ẹ o.
I swear, please don't mention any blogger. I swear, please. Ẹ má bínú pé mò ń swear. Please.
Ó ní right láti pe bàbá yẹn. Bó ń bá bẹ bàbá yẹn, ṣàánú bàbá yẹn, ṣàánú. Dédé wá rí ètò sọ pé tóun bá sọ̀rọ̀ ilẹ̀ máa fọ́ yẹn. Ṣé rí kó gbàgbé ìpínlẹ̀ máa fọ́? Ọkọ ẹ̀ kan ti implicate ẹ̀ gan pẹ̀lú voice note tọ́kẹ́. Tó bá sọ pé bàbá òun ọkọ òun ṣe báyìí, àwọn èèyàn á ní kó lọ mú voice note wá. Bọ́ a gbọ́ tòun àtọkọ ẹ̀. Ètò sọ pé tóun bá sọ wọn máa jòkó lu bàbá yẹn. Á gbọ́ lẹ́nu ọmọ ẹ̀ tó bá jẹ́ pé ọmọ ẹ̀ record bàbá ẹ̀ wípé bàbá òun fẹ́ pa òun ni, àbí bàbá òun ṣèkà fún òun, tó lọ sọ fún blogger pé ó gbé jáde. Pẹ̀lú tá a sì gbọ́ lẹ́nu voice note títẹ̀ yìí, àwa sì gbọ́ tọkọ ẹ̀ sọ pé ṣé tẹ bá pa mí ṣe máa sinmi ni. Ṣé mọ̀ pé títẹ̀ ò lè wé ground tó bá fún wa ní ọmọ àná, tó bá fún wa voice note, àwọn ọmọ bìtà ti máa ṣépè fún bàbá. Bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o, ó dàbọ̀.
Ẹ ṣé mà, God bless you ma. Tí yín ò ní bàjẹ́ mà. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tèmi, ẹ ní tí yín ò ní bàjẹ́ o, tí yín ò ní rùn o. Ẹ ṣàánú mi o, help condition mi o. Mi ò fẹ́ wàhálà o. Ẹ má pe blogger kankan bí o. Like some bloggers have said, don't mention my name on your program because I don't want people insulting me. You know, naturally, even if you call my name on any program, I believe you are just helping my condition. You can call my name and it doesn't really mean anything to me. But for some of them, they don't want it. Please, because some of you will just go on insulting them. Please, am I insult anybody? Mọ́mì wa kan ti ń pè látẹ̀kùn, ẹ má bínú. Ẹ jẹ́ kí n pè wọ́n padà, ẹ má bínú. Hello, ma.
Èmi, hello, ṣé ẹ gbọ́ mi?
Hello, ma. Ẹ go on, ma.
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ẹ jọ̀ọ́, ṣe láwọn tó ń gbé culture wá yẹn, ó irritate mi.
Okay.
Tí ó bá kan Wùnmí ní culture máa wáyé. Wáyé tí culture yẹn kò deal pẹ̀lú bàbá Mohbad? Ṣé culture ò sí fàgbàlagbà náà ni? Ṣàgbàlagbà ń ṣe rádaràda rádaràda lórí Facebook ni? Ó ní nǹkan tí èèyàn lè gbà náà, ó ní nǹkan tí èèyàn lè gbà. Báwo lẹ ṣe máa ní ó wà òkè tí bàbá Mohbad bá wá yakayama ọmọ lọ́mọ, àti nǹkan tó ṣe àti nǹkan tí ò ṣe, gbogbo yín lẹ believe ẹ̀ náà. Ọmọ yẹn ò sọ̀rọ̀ náà. Enough is enough, enough is enough. Àwọn tó ń bá bàbá Mohbad, tó ń speak fún bàbá Mohbad, àwọn ò gbọ́dọ̀ pé bàbá Mohbad fún rẹ̀ pé bàbá ẹ̀ ń fira yín wọlé, ẹ má jẹ́ kọ́mọ kékeré kan dọ̀tí yín. Nǹkan tí bàbá tí Wùnmí bá sọ, bàbá Mohbad deserve ẹ̀yìn. Ó ti tó náà. Tó bá yẹ pé bí wọ́n ṣe pé Wùnmí lóòótọ́, bí kọ́là kan ṣe sọ ní Wùnmí á ti wojú bàbá Mohbad, á ti ṣe yamayama. Àbáwọn ọmọ tá à ń rí ní títí ń sìn nǹkan nìyẹn, wọ́n á ti ya kayama bàbá Mohbad náà. Ó ní kó má pa ọmọ òun bó ṣe pa Mohbad, because agbọ́ngbà tí Naira Marley gan sọ fún Mohbad, tó bá jẹ́ àwọn family ẹ̀ ló ń fún ẹ problem. Agbọ́ngbà yẹn náà nà Naira Marley sọ fún náà, ó ṣò pé Mohbad ní family issue.
Ó dárúkọ Wùnmí náà ní irú ẹ̀, ó dárúkọ Wùnmí náà bẹ́ẹ̀ pé tó bá pé Cynthia ni.
Ó dárúkọ Wùnmí náà, tó bá jẹ́ ìyàwó ẹ̀ lọ́wọ́ obìnrin míì kó bẹ̀rẹ̀ sí nàkì ẹ̀.
Ó ń tẹ̀lé wa pé kò ń ṣe àwọn aráalé, gbogbo aráalé ni. Èyí tí bàbá Mohbad ló ti kú, inú ilé wọn gan ló ti kú kó tó dé ta, because ẹ mọ why Naira Marley bá ṣe ṣìkàṣìkà, ó ti rí pé kò lálàfisùn, ó ti rí pé àwọn tilé ẹ̀ gan kò jẹ́ nǹkan kan fún wọn. So báwọn ṣe ṣe ṣìkàṣìkà làwọn náà bá wọn finish ẹ̀ náà ṣe ń nà kiri. Kí ni bàbá yìí ṣe gan láti dọ́tán tí nà ọmọ ẹ̀ kiri? Kó wá sọ yẹn fún wa, káwọn blogger ní kó wá sọ fún wa. Aṣáàrí gbogbo ìjọ tọ̀nà bí ìgbà tán gun lọ́rùn tí gbogbo ọwọ́ ẹ̀ ń ṣẹ̀jẹ̀. Kí ni bàbá ẹ̀ ṣe sí? Police station wo ló mú lọ ló ti lọ report?
Yeah.
Wọ́n dẹ̀ wá máa sọ pé single father, single father, àìmọye single mother. Why ti single father so important? Béèyàn kan tọmọ tó bí tẹ̀dẹ̀ wá sọ di bàbàrà. Àìmọye obìnrin tó ń tọmọ, tó ń tọmọ, tó ń tọmọ, àìmọye tó dẹ̀ ń ṣoríire. So kí wọ́n kí nìyẹn tán ṣe máa fi yẹn sọ̀rọ̀ ẹ single father, single father, single mother ń kọ́ ń bo làwọn yẹn wà. Àwọn ò ṣe bí ṣé bàbá ẹ̀ mọ gbogbo nǹkan tọmọ yìí ń go through ni? Kò fíjọ́ kan sọ fún wa pé mo ṣe báyìí, mo ṣe báyìí, lẹ́yìn ìgbà tó ti lọ lé Naira Marley. Ẹ wá àwọn á sọ culture wa, culture wa. Ẹ jẹ́ sọ culture wèrè kan tí ò bá gbé yín nù.
Ẹ má bínú.
Ṣó dáa kí bàbá Mohbad bọ́ta kó wá máa bá
Ẹ má bínú. Ẹ ti bínú. Ẹ ló kọ́là.
Mi ìbínú, but àwọn
Ní ọ̀rọ̀ tí mò ń sọ lọ tẹ́lẹ̀ pé ṣé ẹ rí gbogbo ọ̀rọ̀ yẹn, ọ̀dọ̀ bàbá Mohbad ló ti wọ́ wá. Ó yẹ kó ti caution àwọn blogger tí wọ́n ń bú èébú láti lè pé no, we want justice for Mohbad. Kì í ṣe nǹkan tá a fẹ́ lè ń ṣe yìí. Wọ́n ti sọ di personal problem nísìn, wọn ò béèrè fún justice for Mohbad mọ́. Báwo la ṣe fẹ́ rí justice báyìí? Wùmí gba lọ́ọ̀yà tiẹ̀ lọ́tọ̀, ìyá gbà lọ́tọ̀, bàbá gbà lọ́tọ̀.
Now, You know what?
Family wá Family.
You know what? Honestly, Mom, let us all work towards nǹkan gidi tí gbogbo wa ń wò.
Bẹ́ẹ̀ ni mà.
Kò yé yín.
Bẹ́ẹ̀ ni.
Kí ni justice for Mohbad? Are we still getting it? Or gbogbo everybody?
I don't think so.
Wọ́n kàn ń wo.
It's going to be hard. It's going to be hard to get a real justice for Mohbad because the story is very long.
It is well. It is well, ma.
Tẹ́ bá wo statement tí Wùmí sọ nígbà tó ń sọ̀rọ̀ sí bàbá ọkọ ẹ̀ pé "I've been keeping quiet. Ẹ má jẹ́ kó ń sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ wà. Àwọn ọ̀rọ̀ wà." Ẹni tó bá ń wo Crime Watch America àti tìlú yìí, there are so many things.
Ẹ bọ àǹtí, ẹ má bínú mọ́ mi, ṣé ọ̀rọ̀ lè wà? Ṣé bàbá Mohbad wà ń bẹ gbà tó pa Mohbad ni? Ìyẹn kọ́ ní issue.
Níbẹ̀ ṣe rí, èèyàn lè má sí bẹ́ẹ̀ ńgbà tán pààyàn. Òun ṣe ní ṣé ẹni tó bá ń wo Crime Watch, you will see the settings tán fi máa ń pààyàn ńgbà míì. Ẹni yẹn kò di dandan pé kí ẹni yẹn wà ńbẹ̀ tó fi in fact, tí crime bá ṣẹlẹ̀ ńgbà míì, àwọn tẹ́ ẹ̀rọ sí ni wọ́n máa padà lọ mú. Àwọn tí ẹ̀rọ sí rárá, ṣebí insider wà ńbẹ̀ yẹn tó ń fáwọn kan ní ọwọ́, but Olúwa ló mẹjọ́ dá. A lè sọ pé èèyàn báyìí ni Wùmí gan tó wà ńbẹ̀, a lè sọ pé òun ni, a lè sọ pé léyìí ni. Olúwa ló mẹjọ́ dá.
Yes, ma. God bless you, ma.
Ẹjọ́ ti wà ní ọwọ́ ìjọba. Wọn ò ṣe fílẹ̀ fún ìjọba kó dáa. DNA gan tó ń béèrè fún, wọ́n lè béèrè fún DNA tó bá yá, bẹ́ẹ̀ kóòtù ló lè issue ìwé tó fi lè lọ síbi tí wọ́n ti wà.
DNA báwo ni? Ẹ máa gbàgbé DNA wo ni? It is well.
Bẹ́ẹ̀ tí Wùmí gan ò lè dá déédéé dìde ńsìn kó lóun fẹ́ gbé ọ because everything ti wà lọ́wọ́ ìjọba.
Sanwó-Olú bínú o.
Àwọn bloggers yìí, wọn ò fẹ́ ní sùúrù. They just want everything to be done in one day.
See if I have it here. Oh.
Kò possible. Ṣé rí gbogbo ètò ń ṣe yìí, tó bá jẹ́ pé ní UK yìí ni, they won't do all this.
I will try it if I can see.
Tó ń sọ̀rọ̀ tó ń ṣe gbogbo ẹ̀, they won't do it. Wọ́n á ti gbé ẹlòmíì, wọ́n á ti tì mọ́lé. Ibi tó ti rí gbogbo information ẹ, wàá wá give, wàá wá bí a witness ní court. Ẹlòmíì báyìí tó bá sọ̀rọ̀, ẹ̀rọ ìpó wà bẹ́ẹ̀ nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ ni.
But ó sad, ó sad, ó sad.
Different different information. They mess everything up already. Bàbá Mohbad kẹrẹ, wọn zip ẹnu wọn. Wọn èèyàn kì í dákẹ́ kó jẹ̀bi.
Ìyàwó ọmọ ẹ ó sọ̀rọ̀ sí ẹ lóòótọ́, must you record it and give it to bloggers? Ara owó náà ni tí wọ́n ń wá. You don't have to do everything. Ó yẹ kó ń ro ti ọmọ Liam yẹn. Ó lè jẹ́ ọmọ yẹn gan ló máa tọ́jú bàbá yẹn ní ọjọ́ ogbó. Ó lè jẹ́ ọmọ Liam yẹn ló máa tọ́jú bàbá yẹn ní ọjọ́ ogbó. Wọn ò ṣe rò débẹ̀. Then Wùmí rèé, if I were her mother, màá sọ fún ni pé ṣe rí gbogbo kíní tán náà ń jà fún yẹn, sign everything for the man. Ẹni tó ṣiṣẹ́ náà dà? Kò sí. Kó gbogbo ẹ̀ sílẹ̀ fún un. Ó forí ara ẹ̀ gbóòórùn kó o lóò ní ṣoríire. Property ló fa gbogbo kinní yìí. Property ló fa gbogbo kinní yìí. I've been in the same situation, but I'm happy. Àwọn family ọkọ tèmi ò rí bẹ́ẹ̀. Mi ì dẹ̀ du property, mo fi sílẹ̀ fún wọn ni. Bẹ́ẹ̀ lẹ́ni yìí, mo dúpẹ́ fọlọ́run. Wọ́n tún fi ń bẹ̀ mí, mo ní mi ìfẹ́. Mi ì dẹ̀ fẹ́ lóòótọ́. And I single-handedly raised my children. Ọlọ́run tó wá ṣe yẹn, ó lè ṣe, ó lè gbó ṣe bọ́ ọmọ kan ní Wùmí gbé dání, kó má ro rẹ̀ pin, kó má jẹ́ kó pa àwọn nítorí property.
We all are familiar.
She should leave everything.
Sorry, ma. Ẹ jẹ́ kí n play kíní.
Tó bá tiẹ̀ ti ṣe ẹjọ́ yẹn tán, tó bá gbọ́n, kó fi everything sílẹ̀ fọlọ́run and start afresh.
Thank you, ma. God bless you, ma.
Because this is too much.
It's too much. Too much gidi. Thank you so much, ma. Ẹ má bínú o. Ah, ẹ má bínú. I just need to play this Sanwo-Olu zone.
So my name is Nnenna Iwuchukwu. I represent myself. We all are familiar with this case already.
This is the person that spoke on behalf of
And, there was a very huge outcry at the time here in Nigeria and in diaspora.
Mohbad.
And people were almost calling for the heads of these people, who we saw all over social media. It was going round that they were involved in this crime when Mohbad died. So eventually, we were told, because we don't know anything, we only go by what we're being told. Eventually, they were brought back from wherever they were perching outside the country. And eventually, the investigation started. It lasted for maybe like 1 month, and we were told again that they were on bail. They were not found guilty of anything. I would like to, if I'm allowed to, go back and rephrase the words of Mohbad. If anything happens to me, hold so so people responsible. I don't want to call names. I'm not afraid to call names, but I don't want to call them because it's like stating the obvious. We already know what happened. No, everybody here is familiar with the case. Now, it seemed like eventually, after a month, these same people hit social media, flaunting themselves, holding their phones, saying things like, "Okpo, Okpo." I don't know what that means. I'm Igbo, but for me, what I understand is that is a way of bragging, and that really, really provokes my spirit, honestly. My Excellency, I want to remind you about 3 years ago, I was on this same platform talking about how concerned I was about Sylvester Oromoni's case. And that really hit me hard. That incident really, really hit me hard. Because I remember after you left the building, I met you downstairs and you said to me, "We are on this case. Don't worry, we're going to see to the end of it." And 3 years on, Sylvester Oromoni is supposed to be 15 years old, by the way, this month, because I've been following up on that case and nothing has been done. And to me, it's as good as dead. And because Sylvester Oromoni's case had a slap on the wrist, that is why Mohbad's own came to life. And I'm thinking, who's next? Okay, my governor, I'm sorry if I'm taking too much time, but I have to finish. I'm sorry. Please, my governor, you have the power to preside over the affairs of Lagos State and everything reports to you. Everybody reports to you. Please, I ask you to please take this case as if Mohbad were your son.
Because if it were so, everything, everybody that had one contact or the other with this man would have been brought to book in one way or the other. I also want to mention that I know in functional countries, where they have good laws that bind them.
Security is not about emotion. It's serious business. I could remember I met you 3 years ago, like you said, there's no emotion. I'm standing in front of you, there's no emotion. It's not emotional. It's real. People get killed, people get named. We see it every day. I don't go.
Wáìnì yẹn tóun tò lọ́jọ́ yẹn lásán.
Sincerely, when mi mọ bí mo ti já sí àwọn tí wọ́n sọ̀rọ̀ yìí, Ọlọ́run ṣàánú mi.
3 days ago, I was just complaining.
Ń ra aṣọ yẹn fún wọn.
Ah, bó mo tún já sí yìí, Ọlọ́run ṣàánú mi.
Of a lorry that crashed into the. Nobody needs to video me. Please. We're not joking here. I don't want to get emotional. We'll do the job, we'll do it well. These are police officers. The Mohbad case is still live. They're still treating it. We had to take the forensic out. The forensic that we built, that is the best in sub-Saharan Africa, was burned down during EndSARS. We had to take the test out. They've done all their reports. Not until when it comes back that they can tie the two together. There are people that are in detention as we speak. They've not released them.
Abdullahim,
Let's give little credit when it's necessary. Little credit, that's what we're saying. We don't need to come here and want to grandstand and make it look as if we can't speak back. We can. We are also human beings. Man, we're also human beings. We get to do this job with everything that we have. Okay? Thank you very much. Thank you.
Wọ́n jẹ́ kí gómìnà mi bínú. Gómìnà Sanwó-Olú got so so emotional about this. Mohbad's case is a case that, when the family are not united, you cannot get anything out of it. For real. Àwọn ẹbí Mohbad ò wà together. During Timothy's case that people are comparing, gbogbo àwọn ẹbí yẹn wọ́n dúró lọ́kàn ni. Now they have said Mohbad doesn't even have a lawyer. Can you imagine out of Hello ma, hello ma, ẹ káalẹ́ ma.
Ẹ káalẹ́ mà o, ẹ kú iṣẹ́ o.
Yes Ma, ẹ káalẹ́ ma.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa, dá sọ̀rọ̀ gbogbo wa o.
Àmín Jehovah, Àmín Jehovah, àmín Jehovah.
Though I joined your show not quite long, about 10, 15 minutes ago, and I could pick from what people were saying nípa ọ̀rọ̀ nǹkan tí Wùnmí sọ sí bàbá ọkọ ẹ̀. Ṣé ti rí, actually I was watching it from one of the blogger shows, and I actually typed on another page, like I don't think.